Mo kí gbogbo wa pátápátá wípé a kú àwẹ̀ àwa Mùsùlùmí òdodo. Gbogbo àwa Kìrìsìtẹ́nì náà, mo kí wa o, torí wọ́n ní àsìkò àwẹ̀ tí náà lélẹ̀, àwẹ̀ Lẹ́ǹtì. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe náà, mo kí yín. Èmi ò mọ̀ bóyá ẹ̀yin náà ń gbàwẹ̀, bóyá ó bọ́ sásìkò eléyìí àbí kò bọ́ sásìkò, but mo kí gbogbo wa ní kí ọlá. Mo kí gbogbo wa ní kí ọlà. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé látòkè délẹ̀, látòrí bàbá wa Ọ̀nìrìṣà káàkiri gbogbo àwọn ọba yòókù pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá pátápátá lórílẹ̀-èdè tá a wà yìí àti káàkiri diaspora. Mo kí wa, ilé wa ọ̀nà wa kò ní bàjẹ́. Owó tá à ń wá káàkiri, owó náà á rí. Oore tá à ń wá káàkiri, Ọlọ́run á ṣe fún wa pẹ̀lú ìrọ̀rùn. Pẹ̀lú ìrọ̀rùn àtayọ̀ la ó fi kó oore wá sílẹ̀ Yorùbá láti wá tún ilẹ̀ Yorùbá ṣe. Àmín àṣẹ. Mo tún dé láàárọ̀ yìí o. Mo tún dé, mo tún dé. Ṣé ẹ rí pé mo tẹnu mọ́ wípé ọ̀rọ̀ àwọn àáfàá, àwọn àáfàá, àwọn àáfàá, ọ̀rọ̀ yìí tiẹ̀ wá, ó dojúrú pátápátá. Ó dojúrú pátápátá, ó dojúrú pátápátá. Ṣùgbọ́n bó ti wá lè wù kó rí, mi ò ní jẹ́ kó sú mi. Ìwọ̀nba tí Ọlọ́run bá fún mi ní agbára ní rere láti ṣe lórí rẹ̀, màá máa ṣe ìgbésẹ̀ rere. Màá máa ṣe ìtọ́sọ́nà, màá dẹ̀ máa ṣe àfihàn fún gbogbo wa lẹ́yọ kọ̀ọ̀kan wípé ẹ tún wo ohun tá a tún rí o, ẹ tún wo ibi tí a tún já sí, ẹ tún wo ibi tí a ti bára wa. Ẹ rí i pé lẹ́jọ́ mẹ́ta yìí, ariwo gbalẹ̀ kíkan kíkan lórí ọ̀rọ̀ àwọn àáfàá Mùsùlùmí, àwọn àáfàá Kìrìsìtẹ́nì, àwọn pastors. Ẹ rí i pariwo gbalẹ̀ gan-an. Tẹ́ ẹ bá ń gbọ́ orúgbó bọ̀ níbì kan o, ẹ bá àáfàá Mùsùlùmí bẹ́ẹ̀. Orúgbó ń bí bẹ́ẹ̀ níbì kan o, ẹ bá àáfàá Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ yẹn, pásítọ̀. Orúgbó bọ̀ ní yàtọ̀ òun, àwọn méjèèjì yẹn náà ni ó dàbí ẹni pé àwa ń bá nídìí àwọn iṣẹ́ láabi, iṣẹ́ burúkú. Iṣẹ́ ẹ̀ ń pín iṣẹ́ ẹbọ, iṣẹ́ ẹbọ, àfi kẹ́ ẹ pa àwọn oníṣẹ̀ṣe rẹ́ pé ẹ fẹ́ wọn nílẹ̀ Yorùbá mọ́, ẹ fẹ́ cancel wọn. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tẹ́ ní wọ́n ń ṣe yọ ọwọ́ yín láti ń bà. Nǹkan bọ̀ wá dé o, Ọlọ́run kó ṣàánú wa o. Ẹ rí i pé kódà mi ò gbọ́ rí láyé mi kí wọ́n fi yẹn sóògùn owó. Mi ò gbọ́ rí láyé, mi ò gbọ́ rí o. Bí bá pé bí àwọn fíìmù àwọn àgbélẹ̀rọ ilẹ̀ Yorùbá, ọba kan fi ọmọ rẹ̀ ṣètùtù, kíní kan fọmọ ẹ̀ ṣètùtù. Ìlú wo gan ni kí wọ́n dárúkọ bẹ̀? Àti gbọ́ rí. Wọn láwọn olóòṣà, àwọn oníṣẹ̀ṣe, àwọn náà ń ṣẹbọ, àwọn náà ń ṣètùtù, àwọn náà ń ṣe wá, àwọn náà máa ń pààyàn, náà máa ń ṣe wá, náà máa ń sẹ́yìn. Èmi ò jáyàn pé wọ́n ò pààyàn o. Èmi ò sì jáyàn pé wọ́n pààyàn. Ṣùgbọ́n gbogbo ẹ̀sùn tí ẹ fi ń kan àwọn oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀sùn tí ẹ fi ń kan babaláwo, àwọn oníṣègùn, àwọn onífá, ó wá jẹ́ wípé kí wọ́n tó rí bẹ́ẹ̀ oníṣẹ̀ṣe ẹyọ kan mú, pọ́ ṣaburú, ó ṣèkà, ó pààyàn, ó fìyàn ṣètùtù. Kí wọ́n tó rẹ́yọ kan mú jáde báyìí, wọ́n ti mú Mùsùlùmí 1,000, wọ́n ti mú Kìrìsìtẹ́nì 1,000, pásítọ̀ Kìrìsìtẹ́nì 1,000. Ibo la fẹ́ bá eléyìí dé? Ibo la fẹ́ bá dé? Ibo la fẹ́ bá já? Kó wá jẹ́ pé gbogbo àwọn nǹkan burúkú tẹ̀ ń pariwo, tẹ̀ ń pariwo pé kódà, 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 a gbọ́dọ̀ ṣe o, àwọn oníṣẹ̀ṣe ní í ṣe. Ìdí rẹ̀ nìyẹn tẹ́ gbọ́dọ̀ fi pa wọ́n rẹ́, ìdí rẹ̀ nìyẹn tẹ́ gbọ́dọ̀ fi pa wọ́n run. Gbogbo ẹbọ tí wọ́n ń ṣe, ẹ gbọ́dọ̀ parẹ́ pátápátá. Wípé ànábì kankan ò ṣẹbọ rí, ànábì kankan kò ṣe òrìṣà rí, ìyẹn táwa Mùsùlùmí máa ń wí. A dẹ̀ máa ń sọ pé gbogbo ànábì pátápátá, Mùsùlùmí ní gbogbo wọn. Mùsùlùmí pátápátá ni gbogbo wọn. Ọ̀rọ̀ yẹn wá rújú. Torí ẹ̀ gan ló jẹ́ kí n ṣe fọ́nrán yìí o. Ẹ má jẹ́ ká tanra wa. Ọ̀rọ̀ yẹn rújú pátápátá. Ó rú mi lójú. Ọ̀nà tó dẹ́ gbà rú mi lójú, màá ṣàlàyé. Màá ṣàlàyé o. Torí ìgbà kan wà tí àáfàá kan ti sọ rí wípé ẹ̀sìn Islam gangan òun lẹ̀sìn àbáláyé, wípé òun number one ẹ̀sìn tó kọ́kọ́ dé, pé ẹ̀sìn Islam ló kọ́kọ́ dé, ẹ̀sìn Islam gangan ló kọ́kọ́ wà nílẹ̀ Yorùbá. Èmi ò bá àáfàá yẹn jiyàn o, mi ò bá wọn jiyàn. Ṣùgbọ́n ibi tẹ́mi wá rò lọ ni wípé, tó bá jẹ́ pé ẹ̀sìn Islam ló kọ́kọ́ dé lóòótọ́, tẹ́sìn Christianity tẹ̀lé, tó níṣẹ̀ṣe wá last.
Kí ló dé tó jẹ́ pé nígbà tí ànábì kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, ànábì Muhammad sallallahu alaihi wasallam, ká fi tìlú Mẹ́kà kakọ́ fi gbé e, nígbà tá ànábì kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tọ́lọ́run rán an, kí ló jẹ́ pé àárín àwọn ẹlẹ́bọ ni wọ́n bí sí? Ẹlẹ́bọ gangan ló bí ànábì. Àbẹ́ ẹ̀gẹ́tì tí mò ń sọ ni? Nísẹ̀yìn nílẹ̀ Yorùbá sí, àwọn èèyàn, àwọn àáfàá kan sọ wípé ẹ̀sìn Islam ni ó kọ́kọ́ dé, ẹ̀sìn Islam gangan ńlọnà. Èmi ò jàyàn gbogbo yẹn, èmi ò jàyàn rẹ̀ rárá. Ṣùgbọ́n ká fi tìlú Mẹ́kà gangan wé níbi tí ẹ̀sìn Islam gangan ti generate wá, tó ti tàn káàkiri gbogbo àgbáyé, tó ti tàn káàkiri. Wọ́n ní bàbá ànábì Muhammad sallallahu alaihi wasallam, ìyẹn Abdullahi, wọ́n lẹ́lẹ́bọ ni. Wọ́n sì lá ànábì ò bá bàbá rẹ̀ láyé. Then ẹ̀gbọ́n bàbá ànábì tẹ́ ń pè ní Abu Tọ́líbù, bí n bá ṣe mistake, n bá ṣe mistake, ẹ correct mi, torí mo máa sọ fún yín pé irùngbọ̀n tẹ́ ń wò yìí, èmi ṣàfà o, èmi ò dẹ̀ kí n sọmọ kéwú. Olùjọ́sìn, olùbéèrè, olùtẹ́tí sí wàásí ńlẹ̀mí. Ìgbà ní lajú wálẹ̀ tá a bá rí ibi tí wọ́n ń dì wá lọ, tí wọ́n ń dì wá nípa ìyá ká lọ láwọn àáfàá Kìrìsìtẹ́nì, àwọn àáfàá mùsùlùmí, àní lajú kalẹ̀ ká tẹ̀lé wọn kó fi gbé wa wọgbó. A sì ní la ojú kalẹ̀ báyìí ká jẹ́ kí wọ́n fọ́ gbogbo ẹ̀ lójú papọ̀. Àní lajú kalẹ̀ kí wọ́n fi tọ́ ọ́ nítọ́ tó jẹ́ pé wọ́n padà wá dá ogun sílẹ̀, tí wọ́n dá wàhálà alẹ̀. Gbàǹbá wa dógun lẹ̀ tí wọ́n dá wàhálà alẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ló lówó lọ́wọ́. Wọ́n lọ́gbọ́n sọ pé àwọn ń lọ Mẹ́kà àti ibẹ̀ wọ́n bẹ́ sórílẹ̀-èdè míì, wọ́n fi wàhálà ẹnu wàhálà. Ẹ máa jẹ́ kí n tẹ́ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, gẹ́gẹ́ bí mo ṣe máa ń pariwo ni wípé kò sáàfáà kan tí ó gbẹ́wù ogun kọ́rùn pogun yá. Bẹ́ẹ̀ sì ni wọn ò ní kẹ́wù ogun yìí fọmọ wọn pé yá ẹgbẹ́ ìbọn lé lọ́wọ́ káwọn náà máa lógun. Àwọn ọmọ kí ó tí wọ́n bá sì kó wá sọ́dọ̀ wọn kí wọ́n máa kọ́ wọn nímọ̀, kò sí èyí tí wọ́n dá lẹ́nu wọn. Àwa tá a mọ kéwì yìí náà, wọ́n ṣàjọ pẹ̀lú agídí tìpátìkúùkù tí wọ́n máa fún wa ráǹkì, tí wọ́n máa yàn ọ̀gá láàrin wa, ìwọ ló lórí ogun, ìwọ ni wá, ìwọ lẹ́yìn. Kọ́mọ́ wàá fi dà báyẹn. Ó ní irú wa náà fi bẹ́ jáde, là á fi ń pariwo, là á fi ń gbé gbogbo ohun tí ojú ń rí, gbogbo àwọn tí ń lọ nígbò làá náà fi ń gbé jáde, là á fi ń pàrọwà, là ń pẹ̀tù sínú àwọn àáfàá alákatakítí, àwọn pásítọ̀ alákatakítí tí wọ́n dúró ń dúró wípé àfi kí wọ́n da ilẹ̀ Yorùbá yìí rú, àfi kí wọ́n dojú gbogbo nǹkan délẹ̀. Ẹ̀sìn là ń ṣe o, ẹ̀sìn ni, ẹ̀sìn ni, ẹ̀sìn wọ́n wá fi ń bojú. Àwọn àáfàá gidi wà láàrin wọn, wọ́n wà rẹpẹtẹ. Àwọn àáfàá gidi wà, àwọn àáfàá alálùbáríkà wà, àwọn àáfàá alálùbáríkà wà láàrin wọn, àwọn pásítọ̀ alálùbáríkà wà láàrin wọn, àwọn pásítọ̀ gidi wọ́n wà. Ṣùgbọ́n àwọn kàńdà, àwọn alákatakítí yìí, àwọn jàǹbá tí wọ́n ń fẹ̀sìn bojú, tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń pa wá, tí wọ́n ń rẹ̀ wá kù, tí wọ́n ń dín wá kù lábẹ́lẹ̀, tó jẹ́ wípé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ tú àṣírí wọn. Ọlọ́run ọba, ọba àlékè ọlá onímọ̀ọ́mọ̀ tú àṣírí wọn. Ẹ rí i pé lẹ́nu jẹ́ mẹ́ta yìí, ojú ti róríṣiríṣi, etí ti gbọ́ oríṣiríṣi, àti gbọ́ròyìn lọ́tùn lósì, láwọn àròyìn tó jẹ́ wípé ó gba omijé lójú èèyàn. Ẹ wo fídíò mi, ẹ̀rù ọba yàn, kí pásítọ̀ pààyàn, kí àáfàá ó pààyàn, ó wá jẹ́ ní tí àwọn ò kà sí rárá láwọn àáfàá burúkú yìí, láwọn pásítọ̀ burúkú. Ẹ wàá rí yẹn sìn yìí, ẹ̀sìn làwọn yìí dẹ̀ fi ń bojú. Àwọn tó jẹ́ àáfàá gidi láàrin wọn, àwọn tó jẹ́ pásítọ̀ gidi láàrin wọn, àwọn ń rìn bọ́lọ̀ ń ṣe ní kí wọ́n ó rìn, wọ́n ń tọ̀ bọ́lọ̀ ń ṣe ní kí wọ́n tọ̀ ọ́. Ẹni tó bá jẹ́ àáfàá gidi, tó jẹ́ àáfàá ńlá, tó jẹ́ pásítọ̀ gidi, tó jẹ́ pásítọ̀ ńlá, irú wọn èé wo kankan mórí owó. Irú wọn o, wọn ò ní wo kankan kan lórí owó wípé by fire by force, by túláàsì, tipátipá, àwọn gbọ́dọ̀ lówó. By túláàsì, àwọn ọmọ ìjọ àwọn gbọ́dọ̀ lówó, àwọn ẹlẹ́yìn àwọn gbọ́dọ̀ lówó. Àwọn yìí ò ní mú owó ní number one, àwọn ò ní mú lọ́kùnkúndùn, torí wípé Ọlọ́run ọba ló lówó lọ́wọ́.
Ọlọ́run ló lówó. Ibi táwọn ti wá ń ráṣìírí tiwọn yẹn gan ni òye yẹn o. Kọ́lọ́n kó ṣàánú wa o. Ibi tí wọ́n ti ń rí àṣírí yẹn gangan, àṣírí ètùtù ọlà ibo wọ́n ń pè é, oṣólẹ̀, ògùn owó, ibi wọ́n ti ń rí gangan ni òye yẹn. Kọ́lọ́n kó ṣàánú fún wa, kọ́lọ́n kó ṣe àánú fún wa, kọ́lọ́n kó wà pẹ̀lú wa. Ó wá jẹ́ wípé ibi tí wọ́n bá a dé lónìí yìí, ẹ má jẹ́ ká tanra wa. Tìfura tìfura lóníkálukú ń gbé, tìfura tìfura là ń gbé o. Ẹ má jẹ́ á tanra wa o. Béèyàn bá ń rìn lọ tí ń dá rìn lọ báyìí, tìfura tìfura ni. Lèmi fi ń gbà wá nímọ̀ràn. Ẹ jẹ́ má bínú, wọ́n sẹ̀rọ̀ kan lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi ni. Ẹ rí i pé ẹ̀ ń gbọ́ ariwo kan sìn yìí lọ́jọ́ ń pa wíńdò dé. Ẹ rí i pé fíìmù yẹn náà tún dáàkì díẹ̀. Ẹ má bínú sí mi. Òun lọ́fà tí èmi fi ń pariwo, tí mo fi ń jáde wípé ibi tí wọ́n ń tì wá lọ yìí, èsì ni kò mọ́ pa wá tán. Tá a bá dẹ̀ ń dárìn, ká máa fura. Ibi tí ó bá dá lọ́sàn-án gangan, ká má lọ bẹ̀ nírọ̀lẹ́, ká má lọ bẹ̀ lálẹ́, ká má lọ bẹ̀. Tá a bá wa kọjá ń bẹ̀, ká pọ̀ kọjá ń bẹ̀ ni. Àwọn tí máa loko nínú ẹ̀gàn tí ó já àwọn ẹ̀wọ̀n nìkan máa rìn nínú igbó léwu, pẹ̀lú mọ́sìnì gbó léwu, pẹ̀lú mọ́tò gbó léwu. Tọ́lá àwọn àtìláwí, gbogbo àwọn eré àtàǹsọ̀ yìí, ibẹ̀ wọ́n ti ń ṣaburú fáwọn aráàlú, ibẹ̀ wọ́n ti ń ṣaburú fáwọn aráàlú, ibẹ̀ wọ́n ti ń kó ọ̀pọ̀lọpọ̀ aráàlú ń papá mọ́ra. Bílẹ̀ báyìí ti ṣúbà ìwà aládé lọ́sàn-án gangan, wọ́n ń gbéyàn ẹnu mọ́tò, wọ́n ń gbéyàn lórí ọ̀kadà, wọ́n ń gbéyàn pẹ̀lú kéèyàn fẹsẹ̀ rìn gan, ewu ni. Ìdí nìyẹn tó mú wa pariwo pé kọ́lọ́n kó fi sọ rẹ̀ sọ wa, káwa náà sì sọ́ra wa. Pàápàá jùlọ ilé ológun ó ṣòro lọ lásìkò yìí, ẹ má jẹ́ á tanra wa o. Ilé babaláwo ṣòro lọ o. Ilé àáfàá mùsùlùmí ṣòro lọ pé ń wá jálàbí kan lọ o. Ilé pásítọ̀ Kìrìsìtẹ́nì ó ṣòro lọ, torí ibi tí nǹkan ń lọ ń sìn pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n ń gbé pẹ̀lú àwọn kọ̀ọ̀kan tí wọ́n mú yìí, àwọn gangan fẹ́ ṣe ètùtù ọlà fúnra wọn. Àwọn gangan ń ṣe oògùn owó yìí fúnra wọn, oṣólẹ̀ yìí wọ́n ń ṣe fúnra wọn. Ẹ wo àfa Abrahamu ti lọrin tí wọ́n mú, ó fẹ́ ṣe oṣólẹ̀ fúnra rẹ̀ ni ló fi pa àfsọ. Ọlọ́wọ́ rẹ̀ méjèèjì ló ń nídìí àtẹ̀jẹ́ rẹ̀ lọ́ba tán, ó sì ṣe ọ̀pọ̀ ọmọ ọlọ́mọ, ó sì gba ẹ̀jẹ̀ nì, ó sì yọ ọwọ́ rẹ̀. Ṣe rí wípé ènìyàn ṣòro, ènìyàn ṣòro. Ẹ tún wo pásítọ̀ náà, pásítọ̀ Sẹ̀lẹ́ tí wọ́n pa Kọ́dírì. Ẹwà àárín yẹn náà, mélòó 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 la fẹ́ máa sọ. Tẹ́ bá ń wo ìròyìn àwọn ọlọ́pàá, ibi ẹ ti ń gbé àwọn ọ̀daràn jáde, ẹ̀rù wọ́n báyàn pẹ̀lú oríṣiríṣiríṣiríṣi nǹkan burúkú tí wọ́n ń ká mọ́ wọn lọ́wọ́, oríṣiríṣi nǹkan tí wọ́n ń bò mọ́ ṣọ́ọ̀ṣì, oríṣiríṣi nǹkan láabi tí wọ́n ń bá lọ́wọ́ àwọn aṣebi. Ìyẹn ló jẹ́ ká máa pariwo, ìyẹn ló jẹ́ ká máa pariwo. Ṣé wá rí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ láàárọ̀ yìí? Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí, tí ẹ ń wo Master BCM TV, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ilé ọ̀nà yín kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira, a ò ní ṣìṣe, a ò ní sì jẹ, a ò ní sì mu, a ò ní sì ná, a ò ní sì lò. Ìrìnsí wa kò ní bí ọmọ aráyé nínú. Wọn ò ní lò wá o, wọn ò ní gbé wa, àwa náà ò ní gbéyàn, àmì àṣẹ. A ní kó sọ́wọ́, àwọn èèyàn náà ò ní kó ọwọ́ wa, àmì àṣẹ. Ọlọ́ọ̀bá máa fi sọ rẹ̀, a máa fi sọ wa. Ṣe rí àwa tá a máa ń wo fíìmù, tá a bá rí fíìmù tuntun, tá a bá wò tán, ká tó ń lọ sẹ́yìn, ká lọ wo àwọn fíìmù tí mo ṣe before ilé, before ilé yẹn, wà á rí pé tuntun yóò tún yé yín dáadáa. Pàápàá jùlọ àwọn tí wọ́n ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ iléeṣẹ́, tẹ́sẹ̀ ń rí fídíò wa, tẹ́sẹ̀ ń wò ó, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Tẹ́ bá ti wá wo fíìmù tuntun yìí tán, ẹ jẹ́ ká bọ́ sẹ́yìn, ká tún wo àwọn ìta àti ṣe sẹ́yìn, tá a ti ṣe sẹ́yìn, tá a ti ṣe sẹ́yìn. Ẹ má wàá gbàgbé fíìmù yìí gangan. Tá a bá ti subscribe sí channel yìí, tá a bá ti tẹ̀ka sí channel yìí, ẹ̀ẹ̀kan náà ni ẹ máa ń tẹ̀ka. Àwọn tó bá ti tẹ̀ tẹ́lẹ̀, ẹ̀ẹ̀kan náà ni wọ́n yé tún tẹ̀ mọ́.
Àwa tá a bá ti wá tẹ̀, jẹ́ àwòsàlẹ̀ fíìmù yìí gangan, ẹ jẹ́ àwòsàlẹ̀ rẹ̀, á rí ibi tí wọ́n kọ SUBSCRIBE, subscribe, ní capital letter àbí small letter wọ́n kọ sábẹ́ rẹ̀. Ẹ ra fìkà tẹ̀. Tẹ́ bá ti fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò wá di subscribed, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Fọwọ́ tẹ aago yẹn, aago yẹn yóò yí padà, yóò di mẹ́ta. Èyí tó wà lókè rẹ̀ pátápátá tí wọ́n kúnnú rẹ̀ ní dúdú àbí funfun, òun gangan ní kẹ́ ẹ tẹ̀. Ìyẹn ni wípé ní kété tá a bá ti ń gbé fídíò jáde, ẹ̀yin là kọ́kọ́. Tá a bá ti ń gbé live jáde, tá à ń gbé short jáde, ẹ̀yin ní àkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí àwọn fídíò wa, short àti live wa tẹ́ máa rí wọ̀. Ẹ lè comment, ẹ lè share, ẹ lè repost, ẹ lè pè sórí ètò tá a bá ń ṣètò. Ẹ tún wá jẹ́ kí n tún làwọn kankan yé wa o. Tọ́lá àwọn àǹfààní kan náà tún wà tá a tún mọ̀, á ti máa fi hanra wa, á mọ̀ rárá wa létí náà ni. Ṣé ẹ rí lábẹ́ fíìmù yìí gangan, ẹ rí i pé wọ́n kọ like, dislike, save, remix. Ẹ rí i tí wọ́n kọ thanks, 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 lábẹ́ fíìmù yìí gangan náà, lábẹ́ gbogbo fídíò mi ni. Thanks yẹn gangan, ó tún níṣẹ́ tóun náà ń ṣe. Mo fẹ́ láàyè wa. Sẹ́rí thanks yẹn, tẹ́ bá fọwọ́ tẹ̀, yóò yí padà, yóò wá gbé option àwọn owó kan jáde. Ó bẹ̀rẹ̀ lórí ₦400, ₦700, ₦1,000, ₦2,000 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Option owó yẹn wá túmọ̀ sí wípé iléeṣẹ́ yìí gẹ́gẹ́, iléeṣẹ́ Master BCM TV, pẹ̀lú akitiyan, pẹ̀lú wàhálà tá à ń ṣe láti gbé àwọn fọ́nrán jáde, kò rọrùn. Ẹ má jẹ́ ká tanra wa, kò rọrùn. Àwa náà ń ṣe wàhálà lórí rẹ̀ ni. Ẹ à ń gbá research káàkiri lórí rẹ̀. Èyí tó ná wa lówó ná wa lówó, èyí tó ná wa lóògùn ara ná wa lóògùn ara, èyí tí ò ná wa ní wàhálà pọ̀ jù náà wà ń bẹ̀ tá à ń sá káàkiri tá a fi ń gbé jáde. Tó bá wá wu ẹ̀yin, kì í ṣe túláàsì o, kì í ṣe tipátipá, tó bá wá wu ẹ̀yin láti ṣèrànlọ́wọ́ fún iléeṣẹ́ Master BCM TV, ẹ wà lọ bí thanks yẹn, ra tẹ̀. Tẹ́ bá ti tẹ̀, yóò wá gbé option àwọn owó yẹn jáde: ₦400, ₦700, ₦1,000, ₦2,000. Èyí tó bá wù yín bẹ́ẹ̀, wàá tẹ̀ ń bẹ̀. Tẹ́ bá ti tẹ̀, ẹ wá send owó yẹn sí iléeṣẹ́ yìí. Tẹ́ bá ti send ẹ̀ sí yẹn ni wípé ntẹ́ ẹ ní lágbára láti fi ràn wá lọ́wọ́ nìyẹn. Kì í ṣe túláàsì, kì í ṣe tipátipá, ìfẹ́ náà ni, ìfẹ́ náà ni. So pẹ̀lú ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, pẹ̀lú mọ̀ràn tẹ́ ń gbà, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe mú wa nímú ọmọ wípé a jẹ́ ká máa gbọ́rọ̀ tí ń sọ, àwa náà lákòókò lédè ní tá a fi sí lẹ́nu náà ní sọ jáde. Bẹ́ẹ̀ ni ìfẹ́ tẹ́ wá ní sí wa yẹn gangan ẹ náà lẹ́wàá wò lẹ́ẹ̀fì tẹ́ bá wa tẹ like yẹn náà, ẹ send tẹ́ bá ní lágbára, ẹ send ẹ̀ sí wa, àánú sì máa dúpẹ́ lọ́wọ́ yẹn lọ́nà bá wa dúpẹ́. Ẹ pàtàkì ẹ̀ tún jùlọ again, a tún pe kinní kan ní membership. Membership lábẹ́ fídíò yìí gangan, ẹni tí wọ́n kọ JOIN, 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 tàbí kó gbé table kan jáde nísàlẹ̀ bíi blue báyìí, wọ́n kọ membership sókè rẹ̀, wọ́n kọ join. Tẹ́ bá wá tẹ join yẹn, èyí tó bá lè kọ́ tẹnu méjì, tó bá ti tẹ join yẹn, yóò wá gbé yín lọ sí next page. Ibẹ̀ ni ó ti wá gbé option àwọn videos jáde. Àwọn videos kan wà tó wà l'under membership, tó jẹ́ pé ẹ̀yin tẹ́ bá darapọ̀ mọ́ member yẹn ilé mọ̀ rí àwọn fídíò yẹn wò. Láìsí pé ẹ bá darapọ̀ member yẹn mọ́ member yẹn lérí wò, Ọlọ́run gbọ́ ẹ̀ lérí wò. So àwọn tó jẹ́ member nìkan, member Master BCM TV, àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ iléeṣẹ́ yẹn, àwọn ni wọ́n ń rí bẹ́ẹ̀ àwọn fídíò members yẹn wò. So àwọn fídíò member tó lè wà nù péjì mi pọ̀ gan-an, àwọn fídíò tó pọ̀ tó wà nù ẹ̀ pọ̀ gan-an, tó jẹ́ member ó pọ̀, àwọn tó jẹ́ member ó pọ̀ gan. Téèyàn bá wá darapọ̀ mọ́ member yẹn, ẹ lè rí fídíò yẹn wò, ẹ lè rí wò. Tẹ bá ti wá gbìyànjú tẹ darapọ̀ mọ́ member, tẹ bá ti tẹ̀, yọmọ gbé lọ sí next page, next page, tẹ fi fill ẹ̀ tán. Tẹ bá ti wá fill ẹ̀ tán, ẹ ti darapọ̀ nìyẹn. Wíṣìn pé àwọn fídíò tó gbé member sára, ẹ ní àǹfààní láti máa wò wọ́n. Ẹ káàbọ̀ padà sórí channel mi àṣegan. Ṣe wá rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ lónìí yìí? Ọ̀rọ̀ méjì ni, ọ̀rọ̀ méjì ló wà nílẹ̀. Àwọn àáfàá mùsùlùmí dẹ̀ ní méjèèjì. Ẹ rí wípé àwa mùsùlùmí, àwọn àáfàá wa, wọ́n máa ń pariwo wípé ẹbọ rírú kò dáa, òòṣà ṣíṣe kò dáa, ká máa tẹríba fún ère pé kò dáa. Wọ́n máa ń polongo rẹ̀, wọ́n máa fi ń ṣe wáàsí, wọ́n máa fi ń ṣe wáàsí. Then wọ́n ní gbogbo àwọn ànábì tó ti wà ká ànábì Muhammad sallallahu alayhi wa sallam kó tó dé, gẹ́gẹ́ bí Al-Qur'an ṣe ń sọ, wọ́n ní mùsùlùmí gbogbo wọn, wọ́n ní mùsùlùmí ní gbogbo wọn. Gbogbo àwọn ànábì tó ti wà kó tó di pé ànábì Muhammad kó wáyé sallallahu alayhi wa sallam, wọ́n ní mùsùlùmí ní gbogbo wọn. Then ọ̀rọ̀ yìí wá ń yà mí lẹ́nu.
Wípé ẹ nígbà tí ànábì dàgbà, tí ń lọ bí ọdún kan, àwọn ọdún kan ó tó di pé ó bẹ̀rẹ̀ iṣẹ́ jíjẹ́ Ọlọ́run. Then bàbá tó bí gangan olóòṣà ni, bàbá bàbá rẹ̀ olóòṣà ni. So possibility wípé màmá rẹ̀ gangan olóòṣà ni. Ẹ̀wà rí yẹn sìn yìí. Then bàbá ànábì gangan, wọn ànábì ò dé bá bàbá rẹ̀ láyé. Láti inú oyún ni bàbá ànábì ti kú, which mean pé nóòsà ni bàbá ànábì kú sí. Àwọn mùsùlùmí, àwọn àfa àkọ́kọ́ dẹ̀ fi ń ṣe wá sí wípé ẹ̀sìn Islam lẹ̀sìn àkọ́kọ́ ní gbogbo àgbáyé, ipò senior ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ọ̀nà wo wá ló gbà tó fi senior ẹ̀sìn ìṣẹ̀ṣe? Dẹ àwọn ànábì tó ti wá before àwọn ànábì Muhammad sallallahu alaihi wasallam, ṣé oníṣẹ̀ṣe ni wọ́n ní àbí mùsùlùmí? Irú ẹ̀sìn wo gangan ni wọ́n ń sìn nígbà táwọn ànábì fi wà láyé? Ṣẹ́sìn Islam ni àbínú ẹ̀sìn ìṣẹ̀ṣe yìí náà lọ́lọ́run ti pè wọ́n, tàbí inú ẹ̀sìn Christianity? Ẹ̀wà rí yẹn bọ̀ nísìn àfáà kan fi ń yé wa, wọ́n ní wípé láyé gba ayé ànábì Musa, pé tí wọ́n lọ kàánú Bíbélì ni pé ànábì Musa ó rúbọ sọ́lọ́run, tọ́lọ́run sì gba ìrúbọ rẹ̀. Wọ́n ní àìmọye ìrúbọ, màlúù 15 lórí pẹpẹ, ẹyẹ alẹ́ ẹyẹlé 15, kìnnìkan sí kìnnìkan, àìmọye irú rẹ̀. Ó ní wọ́n ṣe pé kí wọ́n lọ wọnú Bíbélì, kí wọ́n lọ wò wípé ànábì Musa ipò gangan rúbọ sọ́lọ́run, pé tí ẹbọ ọba dáa ni, sí ànábì Musa yóò ṣe ẹwà rí yẹn sìn. Ìyẹn ló wá mú confusion wá, torí wípé kò tiẹ̀ wá fẹ́ yé wa mọ́, kò fẹ́ yé wa mọ́ rárá, kò fẹ́ yé wa, torí wípé mùsùlùmí sì à ń sọ pé mùsùlùmí ni ànábì Musa, àwọn Christian ní Christian lànábì Musa. Èwo la fẹ́ gbàgbọ́ nínú méjèèjì? Sí ẹ̀sìn Christianity lọ́kọ́ dé ni àbẹ́sìn Ìsìláàmù? Wọ́n lẹ́sìn Christianity lọ́kọ́ dé, wọ́n lẹ́sìn Christianity, wọ́n pé wọ́n ló níṣẹ̀ṣe lé lálákọ̀ọ́kọ́, Christianity lẹ́lẹ́kejì, ẹ̀sìn Islam lẹ́lẹ́kẹta. Bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá mùsùlùmí ọgbà wọ́n ní mùsùlùmí ní ẹ̀sìn àbálẹ̀, ẹ̀sìn Islam lẹ̀sìn àbáláyé. Bó ló ṣe wá jẹ́ ẹ̀sìn àbáláyé tọ́pọ̀ bá.
Láàrin gbogbo àgbálógbò ìyálà ìyá àwọn kèfèrí tẹ́ wá ń bú àwọn ẹlẹ́bọ, ìmọ̀ tó ń pè lẹ́bọ, àìṣe súnfí lọ́jọ́ kó máa dáko ẹbọ. Ẹbọ lọ́kùnrin báìbù, kò sẹ́ni ó ṣe ẹbọ tó wà nábì Mùsá. Ẹ lọ wọnú báìbù dáadáa, ó ń rúbọ sí Ọlọ́run bí ẹrù àgùntàn 8, ẹyẹlé 15, ìbákadé ẹgan yóò ṣe lórí pẹpẹ. Sọlọ́run ní òun, sọlọ́run ní kọ́ bá sí inú ànábì wọn lọ. Níjọ́ tí pírọ́blẹ̀mù dé bá gbogbo àwọn ọmọlẹ́yìn ànábì Mùsá, ẹ lọ wọnú Kùránì, sọ fẹ́ sọ pé Mùsá ó wọ̀ náà ni. Ọlọ́run ní sọ fún àwọn ọmọlẹ́yìn rẹ kí wọ́n lọ ra màlúù. Allahu Akbar. Kí wọ́n pa màlúù, wọ́n wá ń bèèrè lọ́wọ́ ìpè ṣé èyí tó dàgbà ni àbí èyí tó kéré. Ẹ gbọ́ lọ́run tóbi àfa. Kò sí nǹkan tó pa wá, kò sí nǹkan tó pa súfì pọ̀ pẹ̀lú gbogbo àwọn àfa eré TikTok tí wọ́n sọ̀rọ̀ yìí, because wọn ò dá nǹkan kan mọ̀. Àwọn táàlù àlá wọn já tí wọ́n kò sáfù wájú tó òye yé wọn nù àlùwàdá ọba òdìṣẹ́ sọfẹ́ fi jà jẹ́ náà ọba àjẹmọ́ lọ́wọ́ wọn kò sáfù wájú tó yẹ yé nu. Iṣu lásán ọ̀dọ̀ ara rẹ̀ lọ́ba odidi tó fẹ́ gba nǹkan lọ́dọ̀ ọlọ́wọ́ bá jẹ́ lọ́ba yọ kó sáfù wájú. Ọmọ yìí pé nǹkan ti ṣe ọ̀dà yìí. Òun kírun lọ́wọ́, o tún mọ̀ pé sọ́ńbọ̀ fìtínà dé bọ́ọ̀nù. Ta ló ní sọ́ta ló ní wọ́? Súnfí ń gbàdúrà lọ́wọ́, ń ṣàdúrà. Ọwọ́ àrí táìmù wá sọ wípé tó ẹdún náà ṣé òun nírun? Wọ́n ní gbóhùn nírun, òun jẹun àbọ̀ jẹun, kò dírun lọ́wọ́. Ọwọ́ adé àti ìpè Ọlọ́run lọ́wọ́. Sẹ́ni tó ní èlà kọ́ ló ń kí? Àbí sẹ́ni tó ní èlà tó ní kéèlà máa bọ̀ kí ló ń lò ó kí ni? Àbí kí ni àwa Súfí kóònù gbogbo tó máa fi rẹ́lẹ̀ àìsí rúrú wọn rárá. Òun kírun lọ́jọ́, òun kírun lọ́wọ́, ajá kọjá wájú rẹ̀. Wọ́n wá sọ yí pé tó bí ajá bá fara kan aṣọ ìrún ẹ̀dùn ṣe bẹ́ẹ̀ ni ó lajá ni mò ń mìíràn kí. Èwo lọ́kàn gbẹ̀ lajá? Ẹ̀dùn náà bá jáde máa ń bára wọn sùn, ṣé ìwọ lọ́kọ́ wọn? Wọ́n ń gbádùn àbá wọ́n jìyà lọ́wọ́. Yòóyìnbó náà wọ́n kà fún bùláàfì wọ́n lọ sí náà. Ọ gbọ́dọ̀ fẹ́ gbogbo nǹkan bí èmi Ọlọ́run ṣe fẹ́. Tó bá jẹ́ Súfì ni ọ wàá fẹ́ gbogbo nǹkan bí èmi Ọlọ́run ṣe fẹ́. Ọ wàá gbé gbogbo nǹkan ká bí mo gbé ká. Ọlọ́run jáde àwọ̀ gbà.
Pẹ̀lú agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ wá bílẹ̀ nínú yóò dùn délé. Wọn lákò ọ̀pọ̀lọpọ̀ wọn máa fọwọ́ gbáyà. Àwọn kan wà ń pa agbára, àwọn kan wà ń pa ògùn, àwọn kan wà ń pa pé mọ́mọ́gbá, àmọ́ gbogbo súnfì, Ọlọ́run là ń fọwọ́ gbáyà lórí ẹ̀. Kọlọ́wọ́ lànà gbogbo ẹ̀yin tẹ́ wá bílẹ̀ ní ẹ̀ní ṣubú dànù.
Ó ti yé báwọn àràmù àmàdí àràmù lọ náà ní tàbí kú. Ọwọ́ ẹ pé torí àràmù ni Ọlọ́run ọba ìfihàn wọ àlìjánà iná, kò sí ẹnìkan kan tí ó wọ àlìjánà.
Kò sẹ́ni tó bọ́ ń bẹ̀.
Kò sí ní ti jẹ́ àràmù o. Farabalẹ̀ kọ́dọ̀ ọmọ tó ń ṣe yahoo kúrò kò ní wọn náà kan. Iná wò náwó kò lè wọ iná kankan tí ó wò sí. Àwọn yahoo wọ́n wà wọná, máa fà wọ́n lọ. Ẹ kó ọlọ́ba ní iná. Gbogbo nǹkan ti dàrú. Àsìkò àwọn yéé sásìkò tẹ́nìkan máa ní kí ẹnìkan wà lìjánà, ẹnìkan wọná. Ibi ọba wọn Ọlọ́run kó fọ́n kálukú wọ̀. Ẹnu tẹ́mi ká mà ní pé àwọn àfáàdé àwọn ò ní wọná dé.
Tọ́.
Ẹnu Ẹnu.
àwọn àfáà.
Báwo ló ti wá lè jẹ́ tó jẹ́ wípé ẹ̀sìn tó dé last ní wàá jẹ́ ẹ̀sìn àbáláyé? Ṣẹ̀rí pé tàǹjẹ́ wà ń bẹ̀. Tá bá dẹ̀ wá wò dáadáa náà nísìnyìí, gbogbo story tí ó wà nínú Bible iná ni wọ́n tó tún wà nínú Alukuran náà. Nínú Alukuran, nínú Bible, èwo ló kọ́kọ́ dé? Èwo ni? Ṣé church ló kọ́kọ́ dé ni àbí mọ́sálásí ló kọ́kọ́ dé? Ṣẹ̀rí pé àárín yìí, ó yẹ kí ẹ bá wa yànnàná rẹ̀ kó yí òǹkálukú. Àwọn Kìrìsìtẹ́nì ń prove pé Ànábì Musa Christian ni. À ń gbogbo ìgbésí ayé rẹ̀ látòkè délẹ̀, wọ́n lẹ́sìn Christianity ni. Then àwọn àáfàá mùsùlùmí, àwọn ń prove wípé mùsùlùmí ni Ànábì Musa látòkè délẹ̀, wípé gbogbo ìgbésí ayé látòkè délẹ̀ o, inú ẹ̀sìn Islam ló ti ṣe. Báwo ló ṣe wá rí bẹ́ẹ̀? Ànábì Musa ẹ̀yọ̀kan náà lẹ́sìn sọ, àwọn ń pè ní Moses nínú Bible, àwọn mùsùlùmí ń pè lẹ́yìn Ànábì Isa. Àwọn àtàn kan sì wà tẹ́ pé mi náà wò wípé bákan náà ló ṣe jọ rí tí àwọn Kìrìsìtẹ́nì bá ń sọ, táwọn mùsùlùmí bá ń sọ. Ẹwà rí yẹn sìn. So ọ̀pọ̀lọpọ̀ àáfàá nísìnyí àtakò ẹbọ. Ní tí a ń pè lẹ́bọ yẹn gangan ò yé mi, ní tí a ń pè bẹ́ẹ̀ kò yé mi gangan. À ń sọ pé ká paná adẹ́bọ rẹ́, pé oògùn ṣíṣe kò dáa, ká máa ṣàwọn oògùn owó, oògùn owó ni, oògùn oṣólẹ̀ ni, oògùn kínní kan ni, oògùn òkìkí ni, pé kò dáa. Then ká máa forí balẹ̀ fún ère, ká mú gẹ́gẹ́ bí Ọlọ́run, àní kò dáa. Then ká máa pànìyàn láti fi ṣètùtù ọlà, ṣètùtù owó, àní pé kò dáa. Ṣùgbọ́n ẹ wá jẹ́ ká ṣàkíyèsí, ẹ jẹ́ ká ṣàkíyèsí dáadáa, torí kìíní yìí ẹ̀ fi ń rú wa lójú. Ẹ̀yin àfáà, ẹ̀yin pásítọ̀, ẹ̀ fi ń rú wa lójú. Nísìnyí ẹni kan pààyàn, kan fi ṣògùn owó, kan fi ṣètùtù, pé kò dáa, pé ara ẹbọ rírú ni gbogbo ẹ̀. But lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ń sìn yìí, á wà rí i pé gbogbo iṣẹ́ láabi tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tí wọ́n bá wí lọ wíbọ̀, tí wọ́n bá gbáyàn mú, àáfàá mùsùlùmí wọ́n ń gbámú báyìí, àáfàá Kìrìsìtẹ́nì ni wọ́n ń gbámú báyìí. Bó láàrin yẹn ṣe rí, ó wá rú oníkálukú lójú, torí wípé ẹ̀yin gangan làwa ń wò gẹ́gẹ́ bí ẹni tó súnmọ́ Ọlọ́run, ẹ̀yin gangan làwa ń wò gẹ́gẹ́ bí ẹni tó mọ tí Ọlọ́run ń fẹ́, ní tí àná Muhammad sallallahu alaihi wasallam ti ń fẹ́. Àwọn Kìrìsìtẹ́nì nísìnyìí, wọ́n gba àwọn pastors wọn gbọ́ gẹ́gẹ́ bí àwọn tó súnmọ́ Ọlọ́run jùlọ, tó jẹ́ wípé ní tọ́lọ́run ń fẹ́, ọ̀nà tí wọ́n lè rìn tí wọ́n lè fi rí ojú rere Jesus Christ, wọ́n lè fi rí ojú rere Ọlọ́run ni wọ́n mú àwọn pásítọ̀ wọn láti pé kí wọ́n máa láàyè wọn, ìpasẹ̀ wọn ni wọ́n ń tẹ̀lé. Nísìnyí gbogbo ẹ̀ wá dojúrú, gbogbo ẹ̀ dojúrú. À ń sọ pé ẹbọ rírú ọ̀dà, ẹbọ rírú ọ̀dà yìí náà lè ń sọ pé ká máa rúbọ, ká máa sòsà, ká máa gbẹ́ ère, ká máa sògùn, ká máa ṣíwá, ká máa sẹ̀yìn, pé kò dáa. Bẹ̀tẹ̀ àwọn oògùn tó lágbára tó lágbára ìtẹ́ pé wọ́n ń lo èèyàn fún, tí wọ́n ń pa èèyàn, tí wọ́n ń gba ẹ̀jẹ̀, tí wọ́n ń gé ọwọ́ gẹ́sẹ̀ gbé ìfun, tí wọ́n ń yọkà àwọn èèyàn, tí wọ́n ń jórí àwọn èèyàn lóògùn, àwọn àáfàá mùsùlùmí yìí ni wọ́n ń ká mọ́dì rẹ̀. Bó la sì fẹ́ yanjú àárín yìí sí? Báwo la sì fẹ́ yanjú rẹ̀ sí? Báwo la sì fẹ́ yanjú ẹ̀ sí? Ẹ́ báwo la sì fẹ́ yanjú àárín yẹn sí? Then tá a bá ń sọ̀rọ̀ nípa jálàbí, jálàbí, àwọn àáfàá kan ní pé jálàbí dáa, àwọn àáfàá kan ní jálàbí pé kò dáa. Kí ni à ń pè ní jálàbí gangan? Bí ó ṣe yé mi sí ni o, bẹ́ẹ̀ sì máa fi ń ṣe wáàsí bó ṣe yé mi, torí mo máa sọ fún pé mi kì í ṣàfà, mi ì dẹ̀ kì í sọmọ kéwú, olùjọ́sìn fọlọ́run, olùbéèrè Olùgbọ́wàsí òun lèmi. Ní a lè dúró gbogbo bí gbogbo ẹ ṣe ń fi làkàlàkàlàkà yìí, ká kàn káwọ́ gbéra, ká káwọ́ lẹ́rán, ká máa wòran. Babalógun ò ní ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, gbogbo àyè náà lẹ́kọ̀ọ́ sógun. Bàbá ní wàhálà ò ní ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, ilẹ̀ Yorùbá yìí náà gbogbo wa wà. Ìwọ̀n bí èèyàn mélòó ló fẹ́ ríbi sájáde? Béèyàn bá ríbi sájáde, ebi ń kọ́ ṣébi ò tún ní lè padà? Tí ó bá rí ní tí ó jẹ, tí ò rí ní tí ó mu, yóò tún padà wálé padà, òun náà wà forí rọ́ ogun. Ìdí nìyẹn tó jẹ́ kí rùmí yìí ọjà kì í ṣe rùmí nìkan pọ̀ lẹ́nu ẹ̀ tá a jáde tá à ń pariwo fún yín wípé ká ṣe jẹ́jẹ́, ká tẹ̀ ẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká mú wọ́ọ́rọ́wọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn tẹ́yìn àáfà mùsùlùmí, ẹ̀yìn àáfà Kìrìsìtẹ́nì, ẹ̀yin pásítọ̀ tẹ́ ẹ̀ fi ń kan àwọn oníṣẹ̀ṣe, èmi ò pọ́ dá o, èmi ò pé kò dáa, èmi ò pé fi Ọlọ́run mi pé kì í ṣe fi Ọlọ́run, ṣùgbọ́n àwọn ẹ̀sùn tẹ́ ẹ̀ fi ń kàn wọ́n yìí pé náà lè fi condemn wọn pé wọn ò dáa, àfi ká pa wọ́n lẹ́lẹ̀ Yorùbá, àfi ká pa gbogbo àṣà yẹn rẹ́, àfi ká tẹ̀lé ọ̀nà ẹ̀sìn Ìsìláàmù, àwọn mùsùlùmí, àwọn àfáà mùsùlùmí ń pariwo yẹn, àfi ká tẹ̀lé ọ̀nà ẹ̀sìn Christianity, àwọn pastors ń pariwo ìyẹn lẹ́yìn àyè tiwọn. Sẹ̀ǹpá méjèèjì yẹn sẹ àwọn òríra wọn parẹ́, ó dàbí ẹni pé àwọn méjèèjì jọ ń lọ dọ́gbadọ́gba ni. Ṣùgbọ́n ń sìn yìí, ẹ̀sìn oníṣẹ̀ṣe gangan ni àwọn méjèèjì dojúkọ. Àwọn àfáà mùsùlùmí dojúkọ wọn, àwọn àfáà Kìrìsìtẹ́nì, àwọn pastors dojúkọ wọn wípé àwọn ni wọ́n ń ba ilẹ̀ Yorùbá yìí jẹ́, àwọn ni wọ́n ń tẹ̀jẹ̀ sílẹ̀. Kódà àtúnráwọn àtúnrọ́bà kan náà tó dìde tó yẹ pé àfi dandan kó wọn sápọ̀ òrìṣà rẹ̀, ìyẹn ọba Olúwo tìlú Ìwó, ọba Rasheed Àkànbí ìlú Fẹ́mi lóyè. Ẹ rí i pé bàbá yìí múra kankan gbogbo ọ̀nà ipá fi kún wọn pa ìṣẹ̀ṣe rẹ́. Gbogbo ìṣẹ̀ṣe tí wọ́n ń ṣe gbogbo ọdún tẹ́lẹ̀ àwọn máa ṣe gbogbo àṣòro ní ẹ̀yìn kankan gbọ́dọ̀ jáde, ẹ̀kẹ́yìn ọ jáde, ọ̀rọ̀ òsì wo wọ́n ń ṣe. Gbogbo kinní yìí ní wọ́n fi tako àwọn oníṣẹ̀ṣe. Ṣùgbọ́n gbogbo àwọn iṣẹ́ láabi, iṣẹ́ burúkú, iṣẹ́ àgbákò, iṣẹ́ ká rán ọmọdé tòrútòrú, iṣẹ́ ká pààyàn kí wọ́n gbá wọn mú, kí wọ́n láwọn fẹ́ fi ṣètùtù ọlà, ètùtù ọlá, àwọn fi ṣe fi ṣògùn owó, àwọn fẹ́ fi ṣe oṣólẹ̀ ni. Ha, ó wá ka everybody láyà. Tí wọ́n bá wá ní wọ́n gbá yẹn mú, tí wọ́n máa ń pariwo, tá a bá gbọ́ ìsìn yọjọ́ á pè pásítọ̀ ni. Tá a bá wá gbọ́ òbítíbitì wọ́n mú níbi wọ́n mú lọ́hùn, àfa mùsùlùmí ló wá pọ̀ jù. Àwọn náà sì múra kankan kankan wípé àfi kan paná adẹ́bọrẹ́, àfi kan wọn fẹ́ rí Kìrìsìtẹ́nì lójú, wọn fẹ́ rí àwọn oníṣẹ̀ṣe lójú. Àwọn sí ọwọ́ àwọn oníṣẹ̀ṣe tẹ̀lé ni wọ́n tẹ̀ fẹ́ fẹ̀sùn kàn wọ́n yìí pé wọ́n ń ṣe pé kódà. Àwọn náà sì ń ká mọ́ yín lọ́wọ́ yìí red handed, tí ò sínú bóyá pé à ń parọ́ mọ́yàn, tí ò sínú wípé wọ́n ń ti ọ̀rọ̀ mọ́ yàn, táwọn tí wọ́n mú gan fẹnu ara wọn sọ jáde wípé àwọn ṣe lóòótọ́ ni. Bó wá láyé yìí ń lọ gangan? Ibo láyé yìí ń lọ? Ibo ni ayé yìí ń lọ? Ẹ̀kọ́ rere wo lẹ fẹ́ ká rí kọ́ lára yín? Lèmi fi sọ pé mi ò ní dákẹ́ o, èmi ò ní dákẹ́ o, torí pé jàǹtìrẹrẹ àwọn kéékèèké lọ́pọ̀ ń tà ń sìn yìí. Everybody, fóònù yìí dẹ̀ ti mú wa lajú, fóònù yìí ti mú wa lajú, kò sáṣìírí kankan mọ́ láyé. Ayé ìgbà kan ni bí òbí bá ń bára wọn sùn nù yàrá, wọ́n daṣọ borí, wọ́n tilẹ̀kùn, wọ́n lé àwọn mọ́ta, tàbí táwọn ọmọ bá ti sùn lọ ní ká ṣe ń bẹ lórí fóònù ń sìn yìí. Bẹ́yìn bá lẹ̀ ń fira yín pamọ́, àwọn tó gbéra wọn lẹ̀ ń wò táwọn fi ń pawó pé ẹ máa wò, ẹ máa sanwó lórí fóònù, ẹ ra dátà, ẹ wò wọ́n rẹpẹtẹ. So kò sáṣìírí mọ́, kò sáṣìírí. Gbogbo àwọn láabi tí wọ́n dẹ̀ mú, ìgbà yẹn burúkú tí wọ́n mú yìí, tí wọ́n ń pààyàn, tí wọ́n ń gbé orí èèyàn dání, tí wọ́n ń ya fọ́tò wọn, tí wọ́n ń gbé orí èèyàn dání, tí wọ́n ń ṣe fídíò wọn, làwọn ọmọ kéèké yìí náà ń rí. Kọ́mú wa lọ jẹ́ wípé làwọn irọ́ tèmi bí mo ṣe wà yín sìn wálẹ̀, yóò wá jẹ́ pé tí ó wọ oníkálukú lójú nìyẹn. Tẹ bá dẹ̀ wá wọ àwọn tí wọ́n mójú ń sìn, àwọn ọ̀dọ́ àfáà ni wọ́n mójú, wọ́n mú àwọn àgbà náà, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ yẹn ló pọ̀ jù. Ojú wọn ti wọ owó. Iṣẹ́ táwọn àgbàlagbà àfáà yìí ṣe, wàhálà tí wọ́n ṣe, òógùn tí wọ́n là lọ́nà iṣẹ́ Ọlọ́run tí wọ́n gbé dání kó tó di pé wọ́n jẹ́yàn. Àwọn kéékèèké yìí ò fẹ́ fara da ìṣòro yẹn, wọ́n fẹ́ lanú ìṣòro yẹn kọjá. Káwọn kàn jí kán pa ilé kí ó báyìí kan tẹ̀ tó pa ilé kí ó kankan tí wọ́n lu mọ́tò, kí wọ́n ti kọ́lé, àwọn ẹlẹ́hàá ti pọ̀ rẹpẹtẹ, kan nílé kéwú, kan dúndò àfáà ńláńlá, kan tó láwọn àfáà lábẹ́, kíyàwó pọ̀ lọ rẹpẹtẹ. Àwọn àṣẹ jálàbí jálàbí náà máa wá lóríṣiríṣi, kan máa gbóná lá lọ́wọ́ wọn. Ní tí wọ́n dúró dè nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ rẹ́dì láti ṣe ń tó lágbára. Ọ̀pọ̀lọpọ̀ rẹ́dì tẹ́ bá wá kígbe, wọ́n tó ń kígbe ọmọ yahoo, ọmọ yahoo. Wọ́n láwọn yahoo ń gbá òyìnbó ni nígbà kan. Wọn lóyìnbó tó bá gọ̀ ni wọ́n gbá o, òyìnbó tó bá gọ̀ ni o. Ìsáà ìpín ọkọ̀ bá pò rẹ̀ wọ́n lọ mówó.
Ṣebí nǹkan kan ní aṣọ fi ẹni kan bọ́rọ̀ ni wọ́n jọ sọ tó fi gbówó sílẹ̀. Èmi ò pọ́ dáa, èmi ò pé kò dáa. Ṣùgbọ́n tá a bá wádìí kínní yìí lọ́sìn, tá a bá wádìí ẹ̀ bọ̀, àwọn àáfàá mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn olùdarí wa mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn náà ni wọ́n ń fún wọn ní agbára. Ibi wọ́n mú wọn tí wọ́n ń kà. Ṣé bá ń fojú rí lórí screen, à ń fojú rí lórí Facebook, lórí gbogbo àwọn applications, à ń rí wọn. Àáfàá mùsùlùmí ń bá wọn ṣagbára, àáfàá pásítọ̀ ń bá wọn ṣagbára, àwọn oníṣẹ̀ṣe ń bá wọn ṣagbára. Wọ́n ń bá wọn ṣagbára o, wọ́n ń bá wọn ṣagbára. Nítorí tiẹ̀ tún wá lépa bàbá yìí ni wípé àwọn tó jẹ́ olórí ẹ̀sìn wa kọ̀ọ̀kan, wọ́n ní a tún wà nínú ẹgbẹ́ òkùnkùn. Ọlọ́mọ kó wa yọ, ọlọ́mọ ṣàánú wa lórílẹ̀‐èdè yìí, ọlọ́mọ ṣàánú wa nílẹ̀ Yorùbá yìí. A sì múra kankan. Ìṣọwọ́ tá a ṣe ń ṣẹ̀sìn Christianity, ìṣọwọ́ tá a ṣe ń ṣẹ̀sìn Islam, ìṣọwọ́ tá a ṣe ń ṣe ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀, ó ju àwọn tó lẹ́sìn yìí gangan lọ. Ó ju àwọn tó lẹ́sìn yìí lọ o, torí pa mú nǹkan kankan wà mọ́yà ni pé Islam ò gbọ́dọ̀ ṣubú o, Islam ò gbọ́dọ̀ ṣubú o. Amúmú bí ẹni pé bàbá wa gangan ìlọ́lẹ́sìn Islam. A gbọ́dọ̀ polósàrẹ́ ni, a gbọ́dọ̀ pẹ́lẹ́bọrẹ́ ni o. Bẹ́ẹ̀ làwọn Kìrìsìtẹ́nì náà gbẹ̀yìn. Crusade ní lẹ́ẹ̀mẹ́wàá, ẹjá lọ crusade ìsọjí, a gbọ́dọ̀ pa ẹbọ rẹ́, a gbọ́dọ̀ pa nǹkan eléyìí pa tọ̀hún rẹ́. Christianity lọ́nà, Jésù lọ́nà, mẹ́ta lọ́kan lọ́nà, láì Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, láì bá ṣe pọ̀ bá bá Jésù pàdé, ò lè rí ìjọba Ọlọ́run. Ni wọ́n ń kígbe sáwà nírọ̀, wọ́n ń pa ni, kì í ṣerọ́. Wọ́n ní lóòótọ́ lànábì jẹ́ Ànábì Ìsá wáyé, táwa mùsùlùmí ń pè ní Ànábì Ìsá, àwọn ń pè ní Jesus Christ. Wọ́n lóòótọ́ ló wáyé, wọ́n ní lóòótọ́ lọ́lọ́run gbéṣẹ́ rán, kò sí pà ń ṣe mọ̀dàrú kankan lórí rẹ̀. Wọ́n látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, Ọlọ́run dá àmọ̀ kòrókòró báyìí pé látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ṣé gbogbo iṣẹ́ rere tí Ànábì Isa tí wọ́n ń pè ní Jesus Christ alayhi salatu wa salam tó ṣe kalẹ̀ yìí ń sìn yìí, ṣé àwọn pásítọ̀ burúkú, àwọn pásítọ̀ olórí burúkú tí wọ́n ń bá àwọn pásítọ̀sì yòókù jẹ́, tí wọ́n máa ba iṣẹ́ rere òun jẹ́ báyìí? Bẹ́ẹ̀ náà làwọn àfa mùsùlùmí náà, láwọn àfa olórí burúkú tí wọ́n ti bàjẹ́ pátápátá. Gbogbo iṣẹ́ rere tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe kalẹ̀ fáwọn mùsùlùmí pé ká máa tẹ̀lé, tí ànábì gan wọn ló ti fi gbàdúrà sẹ́yìn sẹ́yìn wípé ogun tó ti jẹ ìran mùsùlùmí, kọ́lọ́ mọ́tò jẹ́ kárógun mọ́ láyé táyé ó fi parẹ́, kí mùsùlùmí máa gbé pẹ̀lú ìrọ̀rùn ni, kó má sí pé wàhálà kan, ìjà kan wáyé. Ṣé ẹgbọ́n tó ànábì tán lọ sọ̀rọ̀ yìí kalẹ̀ ni? Ẹ̀yin náà lẹ sì fi ṣe wáàsí. Gbogbo òrìn tẹ́ wá ń rìn sin ìrìn tí wàá lọ fi ṣẹlẹ̀ tó gún fi ṣẹlẹ̀ ni. Ànábì gan ò rẹ́lẹ́bọ parẹ́, kò rí Kìrìsìtẹ́nì parẹ́. Ẹ̀yin ní dandan àfi kẹ́ ẹ pa àwọn ẹlẹ́bọ rẹ́. Ẹni dandan àfi kẹ́ ẹ pọ̀ lẹ́bọ rẹ́, ẹ fẹ́ rí ẹlẹ́bọ kankan lẹ̀ Yorùbá mọ́. Kódà àfáà kan tó ń sọ níwò wípé àwọn ọba ilẹ̀ Yorùbá gan mùsùlùmí ló yẹ kí wọ́n jẹ́. Àà sẹ́ni tó bá wá sún kàn lé wọn, tó yẹ pé òun ló yẹ kó joyè tó sì tọ́ sí, tó yẹ pé Kìrìsìtẹ́nì, ṣé dandan ni kó di mùsùlùmí báyìí? Kódà wá sú ní kálukú gbáà, oṣù wa gbáà, àwa gbé yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹni ọba wa nílẹ̀ ká ìtọ́ lọ́gbọ́n tó lóye, tẹ wá garùn wò dáadáa, tẹ wò ó pẹ̀lẹ́pẹ̀lẹ́, tẹ wò ó pẹ̀lú sùúrù, tẹ farabalẹ̀ wò wọ́n pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ń sọ, pẹ̀lú ìṣesí wọn, pẹ̀lú bí wọ́n ṣe ń làkàkà lórí ẹ̀sìn, tẹ wá ń farabalẹ̀ yẹ̀ wọ́n wò, ẹ wàá rí i wípé self interest ní oore táwọn ò rí ń bẹ́ẹ̀ iná jẹ́ wọ́n wà mọ́ yà kàkàkàkà bígbà tẹ́ jẹ́ pé ẹ̀sìn ń tóbi láyà tí wọ́n ju tàwọn yòókù lọ. Tí a bá wá ń sọ̀rọ̀, wọ́n wá múra kankan níta nábì wíìnì bó ti ní ká ṣe é nì, wọ́n máa takò àwọn yòókù pé wọn ò ṣe dáa. Bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ náà àwọn Kìrìsìtẹ́nì yìí náà, tí a bá wá wá lọ wá bọ̀, tí wọ́n bá mú àwọn èèyàn burúkú tọ́lọ́mọba fà tìrì wọn, ara wọn yìí náà làṣírí ti ń tú, tí wọ́n ń pààyàn, tí wọ́n ń fi èèyàn ṣe oògùn owó. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ó ti ń di bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta ń sìn tí mo bá pàdé lórí Facebook lọ́dọ̀ àwọn ọlọ́pàá, táwọn ọlọ́pàá mú wọn tí wọ́n ta orí fúnra wọn. Ìgbà wọn bá fi ní wọn dọ́dọ̀ ẹni tí wọ́n ta orí fún, òun ti jó ti sọ́dẹ̀bu, wọn wà gbé inú ké báyà bínú gbá orí òun dà tí wọ́n tà fún wa ní lòun ti jó yìí òní yá. La ilaha illallah Muhammadu Rasulullah. Ṣé wọ́n á máa fi mu gàrí ńsìn ni àbí wọ́n máa fi fọ́kọ mu? Ẹ wo ibi táyé ń lọ, ẹ wo ibi tí ayé ń lọ. Iná sì ni èmi fi ń pariwo, ni mo fi ń jáde gbogbo gbà wípé ẹ̀yin àáfàá ńláńlá yìí, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín. Ẹ̀yin pásítọ̀ ńláńlá tẹ́ ẹ ti pẹ́ǹdì iṣẹ́ pásítọ̀ṣìpù tí ọwọ́ yín mọ́, tẹ́sẹ̀ yín mọ́, tẹ́ jẹ́ pé mímọ́ ni yín lọ́dọ̀ Ọlọ́run tí Jésù dá yín mọ́, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín láti ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ ń bẹ lọ́wọ́ yín láti ṣe. Tẹ́ ẹ bá ń wo wípé kọ̀ọ̀kan mi kì í ṣe chọ́ọ̀chì tèmi ni, chọ́ọ̀chì kìíní kan wọ́n mú, chọ́ọ̀chì kìíní kan wọ́n mú, ṣé orúkọ Christianity kọ́ wọ́n fi ń pe gbogbo yín papọ̀ ni? Ṣé orúkọ Jésù yìí kọ́ ni wọ́n fi ń pe gbogbo yín papọ̀? Ṣé àgbélébùú yìí sọ yàtọ̀ síra wọn ni? Ìjọsìn yín kọ̀ọ̀kan ló yàtọ̀, kò sì yàtọ̀ náà lójú tèmi. Ṣe bí Jésù náà ní gbogbo yín ké pè, kò yàtọ̀. Tẹ́yìn bá wá ní kọ̀ọ̀kan yín, kì í ṣe chọ́ọ̀chì tiwa ni, àwọn chọ́ọ̀chì kan ní Jerusalem, ẹ jọ ṣe mítìn papọ̀, ẹ jọ jókòó lẹ̀ papọ̀. Ibi tọ́rọ̀ ń lọ yìí, torí yóò padà kan ẹ̀yin tẹ́ ẹ lẹ́ mọ́ tí wàhálà rẹ̀ bá délẹ̀ tán. Yóò kan ẹ̀yin tẹ́ ẹ ń sọ yìí pé àkọ́kàn mi o, kìí ṣèjọ mi lóòótọ́, ò ṣe é, ò sì láwọn tó ń ṣe é fún, ò sì láwọn tí ń ṣe tó mú lọ́rẹ̀ẹ́, ọ̀ láwọn tí ń ṣe tó tẹ́jọ jẹ́ wọléwọ̀de ìrìn tiẹ̀ mọ́. Ṣùgbọ́n ṣègbésẹ̀ tẹ́ bá wá kọ̀ láti ṣègbésẹ̀ yẹn, ẹ̀yin gangan ni ó affect jù tí wàhálà rẹ̀ bá dé, torí wípé àwọn tí ń hùwà burúkú yìí, tí wàhálà rẹ̀ bá dé sáwọn lórí wọn tẹ̀ tí ń mú àwọn kọ̀ọ̀kan nù wọn, kò ní bá wọn lójijì, kò sì ní dùn wọ́n mọ̀ pé inú sí ọwọ́ àwọn ni làwọn ń jẹ. Ṣùgbọ́n ẹ̀yin tó wá jó nínú rẹ̀ láàrin wọn, tẹ́ jẹ́ pásò nínú rẹ̀, tẹ́ jẹ́ èèyàn rẹ̀, tó jẹ́ wípé ìlànà tó mọ́ ilẹ̀ rìn, ẹ̀ kówó yìí lé àgbà pé ah, Ọlọ́run ní sowó, Ọlọ́run ní ṣe lé, Ọlọ́run ní ṣe mọ́tò, Ọlọ́run ní ṣe Jerusalem ká lọ kábọ̀, Ọlọ́run ní ṣe ọlá ńláńlá, ní ṣe ọlá ńláńlá fún yàn, tẹ́yìn ti gbà tẹ̀sí gbẹ́kẹ̀lé Jésù wípé bẹ́ẹ̀ ni ẹ̀ ní rìn ìrìnkúrìn, ẹ̀ ní ṣe tí Jésù ò ṣe ń gba ayé rẹ o, ẹ̀ sì ní ṣe tọ́lọ́run kẹ́yìn sí. À ń ráwọn kọ̀ọ̀kan tá a dá wọn mọ̀. Ṣé gbogbo pásọ̀ làwa lè mọ̀ tán lé ayé? Àwọn míì tí wọ́n sì mú yìí náà, ojú rere là á fi ń wò wọ́n. Àwọn tọ́mọ̀ wọn ń pé à pásọ̀ yìí mọ̀ jẹ́ ṣùgbọ́n bàbá iṣẹ́ burúkú ni wọ́n ń bá ní ọwọ́ rẹ̀ súnmọ́ bí náà, iṣẹ́ burúkú wọ́n ń bá lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ náà làwọn àáfàá mùsùlùmí yìí náà, àáfàá mùsùlùmí, ẹ tẹ̀ wá rí wípé ká sọ tí ń jò títọ́, ká sọ tí ń jòdòdó, àwa mùsùlùmí yìí gangan ni wàhálà wa wá pọ̀ níbi wípé ká paná adẹ́bọrẹ́. Kí báwọn kìrìsìtẹ́nì náà ṣe o, but àwọn àáfàá mùsùlùmí kò sí wàásí tí wọ́n ṣe ẹni wọ́n ṣe wàásí ìṣẹ́jú 5, wọ́n fi ẹ̀ paná adẹ́bọrẹ́ òun sáàrin wàásí ni, débi wípé wọn ò fẹ́ fojú kan tí ń jẹ́ òòṣà, wọn ò fẹ́ fojú kan tí ń jẹ́ bọ, wọn ò fẹ́ fojú kan tí ń jẹ́ ògùn, wọn ò fẹ́ fojú kan tí ń jẹ́ ère, jẹ́ gbogbo nǹkan tí wọ́n ní Ọlọ́run kẹ́yìn sí páwọn ọ̀fẹ́ tí àná mọ̀ọ́mọ̀ ọ̀fẹ́, tí wọ́n sọ wípé tíyẹn bá ń ṣe olóòṣà lẹ́ni yẹn. Ẹ rí i pé wàhálà àwọn àáfàá wa yìí ó wá pọ̀, ó pọ̀ gan lórí rẹ̀, ó pọ̀ gan tí èsì kékeré. Ṣùgbọ́n tó wá ń yà wá lẹ́nu tó ń sun kálukú ń kàyéfì, òun wá ní wípé gbogbo iṣẹ́ láabi, iṣẹ́ burúkú yìí, iṣẹ́ tó le, kí èèyàn ó mú gẹ̀fẹ́ǹdì rẹ̀, kéèyàn rẹ́ǹtì yàrá room and parlour, kó sì sọyọ inú yàrá gangan, kó sọ ọ́ di àpáta, kó wọ́ọ̀kì ẹ̀bílẹ̀ àpáta, kó gbé tébù síbẹ̀, kó gbàdá síbẹ̀, kó gbọ́bẹ síbẹ̀, ike kékeré wà ńbẹ̀, ike ńlá wà ńbẹ̀ tí fi ń gba ẹ̀jẹ̀, tí fi ń pẹ́ran sí, ike bíi ike fúrúùtù ńbẹ́ńbẹ́ tí ń gba ẹ̀jẹ̀ sí èjèèyàn. Kéèyàn wá dájú, kó dájú débi wípé la ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam, ní tó bá fi rẹ́jẹ̀ yẹn gbà, ó dù ú, tó wá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ru ẹ̀jẹ̀ rẹ̀ sínú kíkan àbí inú abọ́ ẹ̀wà rí yẹn, tó wá tún fi di pé ń rọ́ sínú ke fúrúùtù, ike tó ń ga báyìí tó lọ́mọ àdérí tó ń rọ́ síbẹ̀, tó wá rí i pé ẹ̀jẹ̀ ló wà bí eléyìí, ó gé ọwọ́ ọmọ méjèèjì, ó wá sọ ó gé sínú ke wọn ló bò ó goro sí kó má bàa bàjẹ́, kó má bàa máa rùn. Ọwọ́ á mú ìyókù, a sì rí àwọn ke yìí náà bẹ́ẹ̀, kéke bẹ́ẹ̀ ńlá bẹ́ẹ̀. Ọwọ́ á mú àdá wọn nígbà tó wò yí pé ọwọ́ lásán ẹ̀tẹ̀jẹ̀ ló ń fẹ́ lò ó, ara yòókù nílẹ̀ yìí kí lòun àfi ṣe kò wúlò fún un mọ́. Wọ́n ní wá sọ pé yìí òun wá sọ pé kóun sá wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́, kóun ó kó sínú kí kóun lọ dànù. Ìgbà táwọn ọlọ́pàá fún un kórópọ̀n tí wọ́n tẹnu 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 tẹnu, wọ́n lọ padà jẹ́ ọ́pá kìtà kan lòun kó sí àtòrí àti gbogbo ìgbà wọn ò débẹ̀. Iṣẹ́ kékeré kan láwọn ọlọ́pàá ṣe, kódà Ọlọ́run kó jẹ́ kó dáa fáwọn ọlọ́pàá wa, kọ́lọ́run kó máa bùkún wọn, kọ́lọ́run má jẹ́ káwọn ọ̀tá ó borí wọn. Làá fi ń kígbe pé salary tíjọba ń fún wọn kéré, àwọn agbófinró wa, owó tẹ̀ ń fún wọn kéré, iṣẹ́ ìbí iṣẹ́ tẹ́ ẹ gbélé wọn lọ́wọ́, iṣẹ́ mi ni dó ẹnìkan mẹ́nìkan tún láti pé kó lọ join rẹ̀. Ìfẹ́ inú òǹkálukú ló ń kálukú fi join rẹ̀, ṣùgbọ́n àwa lè torí pé ó wù wọ́n ni wọ́n join rẹ̀. Iṣẹ́ tí wọ́n ń ṣe yìí kọjá bẹ́ẹ̀.
Ńlá fi ń rọ̀jọba ń gbogbo gbà wípé course kọ́ máa gorí course fún wọn ni. Owó tí wọ́n sì fi bẹ̀rẹ̀ kọ́ àpọ́n fi 1 million bẹ̀rẹ̀ fẹ̀nẹ́sẹ̀ gbàṣẹ ọlọ́pàá fún kọ̀bádì. Kọ́dà kò tóbi lójú ti tèmi, torí pé sẹ́ẹ̀mí ni gbogbo àwọn ń ṣe láabi yìí lọ dá wọn mọ̀ lójú. Wọ́n dá sọ́jà mọ̀, wọ́n dá navy mọ̀, wọ́n dá air force mọ̀, wọ́n dá wọn custom mọ̀, wọ́n dá wọn ọlọ́pàá mọ̀, gbogbo àwọn paramilitary wọ́n dá mọ̀ pátápátá, torí pé gbogbo wọn ní uniform tí wọ́n ń wọ̀ sọ́rùn, wọ́n lọ́fíìsì, wọ́n ní mọ́tò tí wọ́n ń gbé káàkiri, wọ́n ti dá wọn mọ̀, wọ́n ní fìlà, wọ́n ní bàtà. Àwọn oníṣẹ́ láabi yóò ní uniform kankan tẹ̀lé fi dá wọn mọ̀, kò sápẹ̀rẹ̀ kankan. Ìmúra wọn sì níyì, wọ́n múra bí àfọ́ Ọlọ́run ni. Ìmúra wọn ni wọ́n múra bí pásítọ̀ èèyàn Ọlọ́run ni. Ìmúra wọn ni wọ́n múra bí babaláwo èèyàn Ọlọ́run ni. Tẹ́jẹ́ wípé láyé ìgbà kan wọn èyí dá mọ́tò wọn dúró kún ọ check wọn. Láwọn pásítọ̀, àwọn babaláwo, àwọn àfa, àwọn èyí dá mọ́, àwọn ọlọ́pàá èyí dá mọ́tò wọn dúró, àwọn agbófinró èyí dá dúró kún wọn yẹ̀ wò. Orí àwọn kan náà ló ti bẹ̀rẹ̀ tó ti di pé ọ̀dà ẹ check wọn wo gbà wọn bá check mọ́tò àfà, tí wọ́n check mọ́tò pásítọ̀, tí wọ́n check mọ́tò babaláwo, ní tí wọ́n bá bẹ̀ ń kà wọ́n lára pé ha, èwo leléyìí, ibo lè a ti rí i? Wọ́n á ní gbígbẹ lòmíì, wọ́n á ní tútù lòmíì, bó ló ṣe dọ́wọ́ yín? Ẹwà rí yẹn sìn, ọwọ́ ajẹ́ ń tọ́ka oníkálukú láyà, pàápàá jùlọ àwa mùsùlùmí àtàwa Kìrìsìtẹ́nì. Àwa ni wàhálà wa wá pọ̀ jù. Wàhálà tó tún wá pọ̀ jù ní tàwọn mùsùlùmí, àwọn àfáà mùsùlùmí òun number one tá à ń gbọdọ̀ paná adẹ́bọ̀. Wọn ò fẹ́ rí Kìrìsìtẹ́nì gan lójú. Gbọ́n gbogbo sẹ́ẹ̀ láabi tí wọ́n ń ṣẹlẹ̀ tí wọ́n á mú yín di rẹ̀ yìí ń kọ́ ẹ́, gbogbo àwọn iṣẹ́ burúkú, iṣẹ́ burúkú, iṣẹ́ àgbákò tí àwọn ìjọba wa ń mú yín sínkún, táwọn agbófinró mú yín sínkún sínkún, tẹ̀ sì ń jẹ́wọ́ pé ẹ̀yin gangan lẹ ṣe, tí wọ́n sì ń bá gbogbo àwọn evidences lọ́dọ̀ yín, gbogbo àwọn exhibit wọn ń ka mọ́ yín lọ́wọ́. Bó láàrin yẹn ṣe wá rí, ẹ̀yin lẹ́sìn kígbe pé fẹ́ paná adẹ́bọ̀rẹ́ yìí, bó la ṣe fẹ́ rìn, bó la ṣe fẹ́ rìn nísìnyí? Àáfàá kan tó ń sọ pé yahoo tún dáa, pèsè yahoo dáa, pé ẹni tí bá ń ṣe yahoo kò yọ àwọn kan ní yọ̀ wọ́n ní wọn ní kò ní iná kankan tọ́tọ́ lọ́wọ́ fẹ́ nìkan kan sí. Wọ́n ní kò sí iná kankan tọ́lọ́wọ́ fẹ́ nìkan kan sí. Tá a bá wá wò ó, tá a bá wò fílẹ̀fílẹ̀ ń sìn yìí, àwọn kan ní yahoo dáa, àwọn kan ní kò dáa. Bọ́bí tí wọ́n bá yahoo lọ́sìn, tá a bá ní parọ́ bí tí yahoo dé lónìí yìí, wọ́n ní wọn ò rówó òyìnbó gbà mọ́. Wọ́n lọ́pọ̀lọpọ̀ wọn ò rówó òyìnbó jẹ o. Àwọn tọ́lọ́run lówó tó ní wọ́n rí owó òyìnbó jẹ tuuru gan, lówó ńláńlá. Àwọn tó ní làákàyè, wọ́n ní fi dá ṣọ́ọ̀bù lẹ̀, wọ́n fi dáṣẹ́ kalẹ̀, wọ́n ti kú òǹbí yahoo. Àwọn làwọn míín sì ń ṣe lọ, ṣíṣe lọ tí wọ́n ń ṣe lọ́sìn, owó ọ̀já mọ́ bíi tìgbà kan. Wọ́n ló sólẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń padà ń dà sí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń forí gbà, ló ń forí rọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn girlfriend wọn ló ń forí rọ, olóṣó ń forí rọ, aṣẹ́wó ń forí rọ, obìnrin tó lójú kòkòrò owó tí wọ́n ń fowó tàn wọ́n ń forí rọ. Iná lọ́fà pé akànrókù lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n fọyán rẹ̀ méjèèjì, wọ́n fà á lójú òbò, wọ́n gbogbo nǹkan fa bíyà rẹ̀, gbogbo wọn kò fún kó gbogbo ẹ̀, gbogbo tó yẹ wọ́n táwọn fẹ́ lò, wọ́n yọ ọ́ lára rẹ̀, wọ́n lọ ju kòrò fún ẹgbẹ̀ẹ́ títì àbákìtàn. Wọ́n ní ntọ́fàánú o pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣe yahoo yìí tó jógbólógbónú rẹ̀ tó wó òyìnbó yìí ti dùn mọ́ lẹ́nu, tí wọ́n wá rówó yẹn mọ́, póògùn owó sólẹ̀ ni wọ́n ń ṣe. Ẹ̀wà rí yẹn sìn làáfàá kan wá dúró wípé ẹ̀ṣẹ̀ kankan ò sí fún yahoo. Bọ́lọ̀ ń bá wo ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀ gan ni kò sẹ́ni kankan tí ó wọ àlìjẹ́nnà. Bàbá sì wá wò lóòótọ́, ṣé rọ́là fà ń pa ni? Ṣé sẹ́ ọ tí wọ́n bá yí oníkálukú wò látòkè délẹ̀, ṣé kò ní ní ọ̀nà kan àbí kejì tá à ń gbà ṣe lọ́hùn? Tọ́lọ́run bá wá fẹ́ wò wípé ẹni tó mọ́, ẹni tí iṣẹ́ rere rẹ̀ géèjì lòún wá, ìṣeéṣe kọ́mọ́rẹ́ nìkan kan mú láyè, ìṣeéṣe. Ṣùgbọ́n notwithstanding, ní táwa ń sọ gangan tá à ń sọ ni wípé ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀dá ojúkorojú yìí wá ń kọ́. Ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀dá, ẹni tí òun pẹ̀lú gẹ̀ẹ́wúrú ta Ìlọrin tó ṣẹlẹ̀ yẹn ń ṣe yìí, girlfriend rẹ̀ wọ́n pe àfàṣẹ àfṣọ́ o pẹ̀lú àfa Abrahamu, wọn ní girlfriend and boyfriend ni wọ́n. Níbi ojú kòkòrò owó náà sì ni wọ́n ní àfṣọ́ ti lẹ́nu tó fẹ́ fẹ́ tẹ́ni wọ́n ti ní kọ́mẹ́nì yẹn wá ń lé wọn. Wọ́n ti ní kó mú ẹ, bàbá rẹ̀ ti sọ pé wọ́n ní kó mú ẹnì yẹn wá, ẹni tó fẹ́ fẹ́, bó ti lẹ́nu tó fẹ́ fẹ́, kí ló tún wá dọ́dọ̀ àfọ́ oníjàlábí? Kí ló wá dọ́dọ̀ àfọ́ Abrahamu? Kí ló wá débẹ̀? Ń play wáàsí kan fún wa kúkú wò, gbogbo alájọ fojú rí báyìí, kẹgbọ́n táwọn àfáà ń sọ lẹ́nu nípa ẹbọ rírú, kẹgbọ́n táwọn àfáà ń sọ lẹ́nu nípa wípé ẹbọ dáa, ẹbọ ọ̀dá, kẹgbọ́n táwọn àfáà mùsùlùmí ń sọ lẹ́nu nípa à ń ṣe yahoo ni, à ń ṣe yahoo ni, So yahoo ọwọ́ náà àbí kò ní wọ náà? Àwọn tó bẹ̀rẹ̀ yahoo, ṣé ìyẹn wọ́n ń pa èèyàn kan wọ́n ń pa gbọ̀ngbà yahoo dáàrin kan tó gbé òyìnbó náà là tí wọn ò rówó gbà mọ́, tó tí ọ̀jáwó mọ́ ni wọ́n yí sí tolóṣó, tológun owó, àwọn oògùn líle, oògùn àgbákò ni wọ́n yí sí. Ẹwà rí ẹ̀sìn àwọn tó bá sì kàn lọ́mọ, ẹni bá ti pa lọ́mọ rí lọ́mọ, obìnrin tó bá ti fara gbá lọ́dọ̀ wọn tọ́lọ́wọ̀n ọ̀pá tọ́tọ́ lálùyọ òun lọ́mọ tí mò ń wí lẹ́nu yìí. Àwọn tó ti há sírù wàhálà yìí, tí wọ́n ti pa wọ́n, tí wọ́n ti sọ kòrò fún wọn sẹ́gbẹ̀ẹ́ tí táwọn òbí wọn ti rí wọn, àwọn òbí wọn lọ́mọ tó ṣẹlẹ̀ sáwọn. Ìdí nìyẹn. Ṣùgbọ́n àfáà kan sọ fún wa ń sìn wípé yahoo pé kò lẹ́sẹ̀. Sọ ẹni bá sọ pé yahoo ò lẹ́sẹ̀ ń sìn yìí, àwọn tí ń ṣe jálàbí yìí náà tí wọ́n ń pààyàn, àwọn pastors náà tí wọ́n ń ṣe bó náà ń pè é, tí wọ́n ń ṣe ájò owó, tí wọ́n ń ṣe tólẹ̀ owó sókè fáwọn èèyàn, táwọn náà ń pààyàn, tí wọ́n ń lóyàn yìí náà, tẹ́lẹ̀ pé afẹ́ sọ pé kọ̀sẹ́sẹ̀ náà nìyẹn. Ibo láyé yìí wá ń lọ gan ńlọ́jẹ́ kó kà wá láyà. Èmi ò sì ní yé dákẹ́, ní yé sọ o, èmi ò ní yé sọ, torí àní lajú kalẹ̀ báyìí tá a bá ń pé kọ̀kàn mí kọ̀kàn mí, à iye ó lè kẹni tọkàn tí ó kàn yẹn bó la ti sọ pé kọ̀kàn wá ṣe bẹ́ẹ̀ yẹn ń gbogbo wa. Àwọn tí wọ́n ń ṣe ń sùn táyì sí báwọn kan ló bí wọn. Ibi ayé sì dé nsìn yìí, bí bàbá bá ṣe ń kìlọ̀ fọmọ pé rọra, ọmọ náà máa kìlọ̀ fún bàbá tí bàbá bá ń jáde pé bàbá ẹ máa fura o, ẹ rọra o. Ó wá jẹ́ pé kò sẹ́nì kankan tó mórí bọ́nú rẹ̀. Kì í ṣe pọ́kùnrin nìkan o, wọ́n ń gbé obìnrin, wọ́n ń gbọ́kùnrin, wọ́n ń gbọ́mọdé, wọ́n ń gbẹ́gbà. Kò sì sọ́gbọ́n tí wọn ò lò àfi kọ́lọ́hún ó kó wọn yọ, kéèyàn náà ṣe kọ́lọ́hún kó kó wa yọ, kéèyàn náà ṣẹ́kì ara ẹ̀, kéèyàn gangan ó fura síra ẹ̀, kó fura síra ẹ̀ dáadáa, kó ọmọrú ọ̀rẹ́ tó ní, mọ̀rú èèyàn tó mọ bá rìn, mọ̀rú àárín àwọn jàmọ́ èèyàn tó mọ jókòó sí tí wọ́n kàn gbé mọ́tò dé, ẹja ẹja ṣeré jáde, ẹja ṣeré jáde, mọ̀rú àwọn èèyàn tó mọ bá rìn fa, mọ̀bí tó mọ jókòó sí fa, mọ̀rú àwọn èèyàn tó mọ bá ṣe tẹ́ mọ wára yín lọlé, tẹ́ sọ̀rọ̀ yín dọ̀rẹ́, mọ̀rú obìnrin tó bá ṣe, mọ̀rú ọkùnrin tó bá ṣe, mọ̀rú bẹ́ẹ̀sì tó mọ jókòó sí. Gbogbo kinní yìí iná lákìyèsí. Wọn á ní ẹni tó bá sọ́ra rẹ̀ òun lọ́lọ́run sọ. Bí wọ́n ní fọ́lọ́run sọ tí ń fo gbọ̀gọ̀dẹ́gùn pẹ́, tó bá jápẹ́ òun kọ́ ilẹ̀lẹ̀ ní ọ̀bára ẹ̀, ìṣeéṣe kó kú àbí kọ́kán léegun ẹ̀yìn. Ẹ wà nìyẹn. Ń lèmi fi ń kígbe gbogbo gbà mí sì ní yé dákẹ́. Mùsùlùmí òdodo ni mí, mò ń sin lọ́run mi dédé, mi lé torí wípé mùsùlùmí ni mí. Mo kún sí tèmi kọ̀ọ̀kan mi, ọkàn mi, ọkàn mi, torí mùsùlùmí ni mí. Ọlọ́run sì ní ká wá ohun rere fúnra wa, ká wá ohun rere fún àwọn alábàágbé wa. Kì í sáwọn tá a jọ wà nínú ẹ̀sìn nìkan o, a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ gbogbo ara wa. Tó bá pé ẹ̀sìn bá ṣe parẹ́ ni kọ́lọ́run sọ dẹyọ kan, yóò ti wáyé láti gbá látàyè gbà Nábì Muhammad sallallahu alaihi wasallam, yóò ti wáyé láti gbà yẹn ká Nábì gan tó dáyé. Ẹ̀sìn kan ẹyọ kan ni ó wà, kò ní pé méjì, kò ní pé mẹ́ta. Ọlọ́run ó sì fojú wa sí débi wípé ẹ̀sìn kankan ò ní wo kálukú, ẹ̀sìn ẹyọ kan yẹn náà ìlà dìrọ̀ mọ́. Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀ ń kọ́ ṣe dandan láfi múra wa láti ṣe ni. Àwọn tó bá múra pé dandan dandan àfi káwọn paná adébọrẹ́sìn, ogun wọn dálẹ̀, ogun ńláńlá ni wọ́n máa dá kalẹ̀, ogun ńlá, ogun ńláńlá wọn á dálẹ̀. Má jẹ́ ká tara wa o. Ìdí nìyẹn tí èmi fi ń pariwo pé ọ̀rọ̀ àwọn àáfàá onídìí checking, onídìí checking o. Kódà kó tó dọwọ́ tìjọba gangan, ẹ̀yin àáfàá ẹ gbé ara yín gangan ní láti ṣe meeting papọ̀, kẹ́ ẹ jókòó papọ̀. Èmi ọ̀pẹ́ ẹ̀ ṣe meeting tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ẹ fìyẹn náà kún check and balancing. Àwọn tó jẹ́ kàńdà láàrin tí ó ba iṣẹ́ yìí jẹ́ mọ́ yín lọ́wọ́, tí ó bo orúkọ iṣẹ́ yìí jẹ́ mọ́ yín lọ́wọ́, tí ó bo orúkọ ẹ̀sìn jẹ́ mọ́ wa lọ́wọ́, kẹ́yìn gangan máa fish wọn out, kẹ́ máa mú wọn jáde kó ní sẹ̀rí àtẹ́ máa mú wọn, ẹ máa fà wọ́n láwọn agbófinró lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ní kọ́dẹ̀ jẹ́ náà láàrin àwọn Kìrìsìtẹ́nì náà. Ẹ má dúró dúró wípé kọ̀ọ̀kan mi o, ẹ má dúró ní dúró wípé kì í ṣe chọ́ọ̀chì tèmi ní ń ṣerú nǹkan bẹ́yẹn, chọ́ọ̀chì àwọn kan ní ń ṣe, chọ́ọ̀chì àwọn kan kọ́ ní ń ṣe. Ẹ má wo ìyẹn. Under Christianity gbogbo yín wà, Jésù kan náà gbogbo yín dẹ̀ ń tẹ̀lé. So lójú tèmi kankan náà gbogbo yín, ọ̀nà tẹ́ ń gbà ṣẹ̀sìn ló lè yàtọ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n ẹnìkan lẹ̀ ń tẹ̀lé. Ẹ̀ ń tẹ̀lé, ẹ̀ ń tẹ̀lé yìí kìí ṣèwà tó fi lélẹ̀ fún yín nìyẹn. Àwọn kan lọ́ọ̀yà kàńdà tí wọ́n change ọ̀rọ̀, àwọn kan lọ́ọ̀yà kàńdà tí wọ́n change iṣẹ́. Iṣẹ́ rere tá Ànábì Ìsá ọmọ Jésù tó ti ṣe alayhi salatu wassalam kalẹ̀, àwọn kan ló dòńdò káwọn ọba iṣẹ́ náà jẹ́, wọn ò sì lè rí iṣẹ́ náà bàjẹ́. Ìgbẹ̀yìn pásítọ̀ yòókù bá ti forí korí, tẹ́ ẹ fi kùn lukùn, tẹ́ ẹ jọ ń ṣe mítìn papọ̀ ń gbogbo ìgbà, tẹ́ ń yẹra yín wò, tẹ́ ń bẹ ṣọ́ọ̀ṣì ara yín wò, tẹ́ tún yẹ ọ̀tẹlẹ̀múyẹ́ láàrin ara yín. Tẹ́ bá ti rẹ́ni tí wàá rí ọ̀mọ́ nínú àwọn pásítọ̀, nínú àwọn prophetess, Tẹ́rẹ́ tí wàá rí ọ̀mọ́ tẹ́ ẹ fura sí, ẹ̀yin gangan ni ẹ kọ́kọ́ mú un, ẹ fà lọ́la láwọn agbófinró lọ́wọ́. Ìgbà tẹ́ bá fi mú kínní, tẹ́ mú kejì, tẹ́ mú kẹta, àwọn tí ń ṣiṣẹ́ láabi yọkọ̀ wọ́ ṣẹ́ wọn kọ̀ wá aburú wọn bọ́bọ́lẹ̀, èyí tí ó bá fẹ́ fẹ́ wọn jura àbí kí wọ́n pọ̀ náà. Níta fi lè nífọ̀kànbalẹ̀ ńlẹ̀ Yorùbá nu o, torí pé ibi tọ́rọ̀ ń lọ ń sìn yìí, ẹ má jẹ́ ká tara wa. Kéèyàn má máa sọnù anyhow, kéèyàn kọ́ má máa sọnù anyhow. Oríṣiríṣi ọgbọ́n wọn dẹ̀ ń lò. Ẹ rí i pé ìlú Ìbàdàn láìpẹ́ yìí ni wọ́n ń pariwo, ní bàbá wa Kúnlé Oríyọmí Hamzat ti ń pariwo wípé tí wọ́n bá kanlẹ̀kùn rẹ lóru, ẹ má ṣílẹ̀kùn o, ẹ má ṣílẹ̀kùn fáwọn èèyàn o. Ẹni ẹ bá yẹ kanlẹ̀kùn ẹ lóru, tó bá ṣílẹ̀kùn, sọ́jà ní ó bá pàdé lójú ọ̀nà, pé sọ́jà ló máa bá pàdé. Àwọn sọ́jà ní ó kanlẹ̀kùn, ní ó ṣílẹ̀kùn, wọn èsì sọ́jà original. Ẹni ẹ bá yẹ mú jáde, wọn mú un lọ́nu, òtún rí mọ́. Ẹ wo tí ń ṣẹlẹ̀. Ń ló mú wọn tí a fi ń pariwo wípé ń ti ń lọ bí èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún táwọn sọ́jà ti wá mú láàrin òru, tí wọ́n èso original sọ́jà, tí wọ́n ń wọ aṣọ sọ́jà láti bà aṣọ sọ́jà jẹ́, láti bà ṣẹ́ àwọn sọ́jà jẹ́. Wọ́n dẹ̀ lè ṣe sọ́jà bàjẹ́, torí ọwọ́ padà tẹ̀ wọ́n. Kò sọ́gbọ́n tí wọ́n fẹ́ dá, kò sí ìrìn tí wọ́n fẹ́ rìn, ọwọ́ padà tí ó ń ṣe láabi ni. Pẹ̀lú ògo tọ́lọ́run bára tó tóbi àná Muhammad, ọlágbára jẹ́ ọlá títóbi Jésù, ọlá títóbi Ọ̀rúnmìlà, àwọn oníṣẹ́ láabi ọwọ́ padà máa tẹ gbogbo wọn ní sínkúnsínkún lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tẹ̀ wọ́n nìyẹn o. Wọn ní bọ́m̀bẹ̀ pẹ̀lú ògo tọ́lọ́run bá wọn ní bọ́m̀bẹ̀. Ńlá fi ń pariwo, là fi ń ké kíkankíkan wípé ká máa tara wa jí, ká máa sinra wa ń gbẹ́rẹ́ pàkọ́, ká máa sinra wa ń gbẹ́rẹ́ pàkọ́ wípé ká fura, ká fura o, ká fura. Àwọn tá a láà fi ṣe àgbẹ́kẹ̀lé yìí gangan, wọ́n hàn wá lè mà. Kì í ṣe gbogbo wọn ní ọ̀dá o, ṣùgbọ́n àwọn tí ọ̀dá nù wọn pọ̀ ju àwọn tó dáa lọ. Báwo la ṣe wá fẹ́ dá wọn mọ̀? Àfi ká nífura gidi, ká nífura gidi. Ojú kòkòrò owó náà, ká dẹ̀ yọ kúrò lára, ká yọ ojú kòkòrò owó kúrò lára, ká yọ kúrò nínú ìrìn àjò wa. Owó yìí gangan ní tó ń ṣe okùnfà tọ́pọ̀lọpọ̀ fi ń kó sọ́wọ́. Kọ́lọ́n kó ṣàánú fún wa, kọ́lọ́n kó ṣe àánú fún wa. Má jẹ́ ká sì rìn, má jẹ́ á sì jẹ, má jẹ́ á sì mú, má jẹ́ á sì ná, má jẹ́ á sì lò. Ìrìnsí wa, má jẹ́ kó bẹ́ẹ̀ máa ráyé nú. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí kìí ṣe tó dùn mọ́ wa, kìí ṣe tó dùn mọ́ ìjọba gan, kìí ṣe tó dùn mọ́ ìjọba. Ṣùgbọ́n ká tún jọ fọwọ́sowọ́ papọ̀, àwọn aráàlú, tá a bá kẹ́fìn nǹkan kan ládùúgbò, tá a kẹ́fìn nǹkan kan nùjọ kan, tá a kẹ́fìn nǹkan kan láyìíká wa, bẹ́ẹ̀ ni ẹ má jẹ́ kẹ́nu wa ó bò, ká pe àwọn tó bá yẹ ká pè, ká mójútó àárín yẹn, ńlá fi lè bọ́ ńbẹ̀, ńlá fi lè bọ́ ńbẹ̀ o. Torí ibi tọ́rọ̀ ń lọ ń sìn yìí, ẹ má jẹ́ ká tanra wa. Kò sọmọdé, kò ságbà o, gbogbo èèyàn wọ́n ń gbé o, gbogbo èèyàn ni wọ́n ń gbé. Ká fura nu mọ́tò, ká fura lórí ọ̀kadà, ká fura nu mọ́rúwá, tá a bá ń fẹsẹ̀ rìn lọ́gán, ká fura ibi tá a máa gbà, tá a máa rìn gbogbo gbà, ká nífura o. Ọlọ́run kó wà pẹ̀lú wa. A ní sọ́tà o, àtúnpadà bọ̀ wá.
Láàrin gbogbo àgbálógbò ìyálà ìyá àwọn kèfèrí tẹ́ wá ń bú àwọn ẹlẹ́bọ, ìmọ̀ tó ń pè lẹ́bọ, àìṣe súnfí lọ́jọ́ kó máa dáko ẹbọ. Ẹbọ lọ́kùnrin báìbù, kò sẹ́ni ó ṣe ẹbọ tó wà nábì Mùsá. Ẹ lọ wọnú báìbù dáadáa, ó ń rúbọ sí Ọlọ́run bí ẹrù àgùntàn mẹ́jọ, ẹyẹlé 15, ìbákadé ẹgan yóò ṣe lórí pẹpẹ. Sọlọ́run ní kọ́ bá sí inú ànábì wọn lọ. Níjọ́ tí pírọ́blẹ̀mù dé bá gbogbo àwọn ọmọlẹ́yìn ànábì Mùsá, ẹ lọ wọnú Kùránì, sọ fẹ́ sọ pé Mùsá ó wọ̀ náà ni. Ọlọ́run ní sọ fún àwọn ọmọlẹ́yìn rẹ kí wọ́n lọ ra màlúù. Allahu Akbar. Kí wọ́n pa màlúù. Wọ́n wá bèèrè lọ́wọ́ ìpè ṣé èyí tó dàgbà ni àbí èyí tó kéré? Ẹ gbọ́ lọ́run tóbi àfa. Kò sí nǹkan tó pa wá, kò sí nǹkan tó pa súnfì pọ̀ pẹ̀lú gbogbo àwọn àfa eré TikTok tí wọ́n sọ̀rọ̀ yìí, because wọn ò dá nǹkan kan mọ̀. Àwọn táàlù àlá wọn já tí wọ́n kò sáfù wájú tó òye yé wọn nù. Àlùwàdá ọba odi iṣẹ́ sọ́fẹ́ fi jà jẹ́ náà, ọba àjẹmọ́ lọ́wọ́, wọn kò sáfù wájú tó yẹ yé nu. Iṣu lásán ọ̀dọ̀ ara rẹ̀ lọ́ba odidi tó fẹ́ gba nǹkan lọ́dọ̀ ọlọ́wọ́ bá jẹ́ lọ́ba yọ kó sáfù wájú. Ọmọ yìí pé nǹkan ti ṣe ọ̀dà yìí. Òun kírun lọ́wọ́, o tún mọ̀ pé sọ́ńbọ̀ fìtínà ó dé bọ́ọ̀nù. Ta ló ní sọ́ta ló ní wọ́? Súnfí ń gbàdúrà lọ́wọ́, ń ṣàdúrà. Ọwọ́ àrí táìmù wá sọ wípé tó ẹdún náà ṣé òun nírun? Wọ́n ní gbóhùn nírun, òun jẹun àbọ̀ jẹun, kò dírun lọ́wọ́. Ọwọ́ á dí àti pé Ọlọ́run lọ́wọ́. Ṣé ẹni tó ní èélà kọ́ ló ń kí? Àbí sẹ́ni tó ní èélà tó ní kéèlà máa bọ̀ kí ló ń lò ó kí ni? Àbí kí ni àwa Súfí kóònù gbogbo tó máa fi rẹ́lẹ̀ àìsí rúrú wọn rárá. Òun kírun lọ́jọ́, Òun kírun lọ́wọ́, ajá kọjá wájú rẹ̀, wọ́n sọ yí pé tó bí ajá bá fara kan aṣọ ìrún ẹ̀dùn ṣe bẹ́ẹ̀ ni wọ́n lajá ni mò ń bìrún kí ìrún lákàn pè lájá ẹ̀dùn náà bájá ṣe máa ń bára wọn sùn, ṣé ìwọ lọ́kọ́ wọn? Wọ́n ń gbádùn àbá, wọ́n ń jìyà lọ́wọ́. Yòóyìnbó náà wọ́n kà fún bùláhì wọ́n lọ sí náà. Wọ́n gbọ́dọ̀ fẹ́ gbogbo nǹkan bí èmi Ọlọ́run ṣe fẹ́. Tọ́ba jẹ́ Sufi ni ọ wàá fẹ́ gbogbo nǹkan bí èmi Ọlọ́run ṣe fẹ́. Ọ wàá gbé gbogbo nǹkan ká bí mo gbé ká. Ọlọ́run yàgbọ́ àwọ̀ gbà pẹ̀lú agbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wá bílẹ̀ nínú yóò dùn délé wọn lákò. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa fọwọ́ gbáyà. Àwọn kan wà ń pa agbára, àwọn kan wà ń pa ògùn, àwọn kan wà ń pa pé mọ́mọ́ gbá. Àmọ́ gbogbo Súfì, Ọlọ́run là ń fọwọ́ gbáyà lórí ẹ̀. Kọ́lọ́wọ́ lànà gbogbo ẹ̀yin tẹ́ wá bílẹ̀ ní ẹ̀ní ṣubú dànù.
Ó ti yé báwọn àràmù àmàdí àràmù lọ náà ní tàbí kú. Ọwọ́ ẹ pé torí àràmù ni Ọlọ́run ọba ìfihàn wọ àlìjánà iná, kò sí ẹnìkankan tí ó wọ àlìjánà.
Kò sẹ́ni tó bọ́ ń bẹ̀.
Kò sí ní ti jẹ́ àràmù o. Farabalẹ̀ kọ́dọ̀ ọmọ tó ń ṣe yahoo kúrò kò ní wọ́n náà kan. Iná wò náwọ́ kò lè wọ iná kankan tí ó wò sí. Àwọn yahoo wọ́n wà wọ́n ná máa fà wọ́n lọ. Ẹ̀ kó ọlọ́ba ní iná. Gbogbo nǹkan ti dàrú. Àsìkò àwàyè sàsìkò tẹ́nìkan máa ní kí ẹnìkan wà lìjánà, ẹnìkan wọ̀nà. Ibi ọba wọn Ọlọ́run kó fọ́n kálukú wọ̀. Ẹnu tẹ́mi ká máa ní pé àwọn àfáàdé àwọn òní wọ̀nà dé.
Tọ́.
Ẹnu ẹnu.
Àwọn àfáà.